Ọ̀rọ̀ ti pèsè jẹ́ o, ẹ̀yin èèyàn wa. Ọ̀rọ̀ Wàsíù.
Háà, eléyìí tún gbẹnu tán o. Ẹ gbọ́, báwo ni ọ̀rọ̀ Wàsíù ṣe jẹ́ ní Ìjẹ̀bú Òde? Báwo ló ṣe tan mọ́ ààfin Àwùjalẹ̀? Kí ló ṣẹlẹ̀ láàrin ìyàwó ìyá Wàsíù àti àwọn ará Ìjẹ̀bú Òde? Ẹ wò ó, ẹ má jẹ́ ń sọ̀rọ̀ púpọ̀. Ẹ bá mi wo fídíò yìí, kẹ́ ẹ gbọ́ àṣírí oríṣiríṣi, kẹ́ ẹ wo oríṣiríṣi nǹkan tí ó ń ṣẹlẹ̀, kẹ́ ẹ wo bí ọ̀rọ̀ Wàsíù ṣe jẹ́ pẹ̀lú ipò Àwùjalẹ̀ ní Ìjẹ̀bú Òde. Bẹ́ẹ̀ ṣe ń bá mi wo fídíò yìí, ẹ máa like, ẹ máa share, kẹ́ ẹ máa comment. Ọwọ́ tẹ fi ń tẹ gbogbo nǹkan wọ̀nyí kò ní tí, kò ní tẹ́ o. Ẹ ní fi gbọ́mọ sí owó lẹ máa fi ọwọ́ yín kà lágbára Ọlọ́run.
Àyìndé ó ti padà bábòmí yọ. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, Wàsíù Àyìndé ti padà lọ ń bẹ̀bẹ̀ lọ́wọ́ àwọn ẹbí Fìdípọ̀tẹ̀ tó lọ ń dọ̀bálẹ̀. Àṣírí tẹ́ ẹ máa gbọ́nu fọ́nrán yìí, ó dá mi lójú pé ọ̀pọ̀lọpọ̀ ni ò tí ì gbọ́rú ẹ̀ rí lórí ọ̀rọ̀ ipò Àwùjalẹ̀ tá à ń sọ yìí àtọ̀rọ̀ Wàsíù Àyìndé. Bí ìyá Wàsíù bó ṣe gbé Wàsíù wá sí ààfin Àwùjalẹ̀ tó tẹ̀lé àwọn eléégún wá àtàwọn ọmọ ẹrú, gbogbo àṣírí yẹn lè fẹ́ wá gbọ́ o. Ẹ wo eléyìí pàkàṣọ gidi gan ni o. Ẹ má jẹ́ kí n gbà yín lákòókò, ẹ farabalẹ̀ kẹ́ wá lọ gbọ́ ohun tí wọ́n sọ ní fọ́nrán yìí.
Ah, sẹ́sì mọ́ ẹ mà kálẹ̀ o.
Ẹ káalẹ́, sister mi.
Ẹ pẹ̀lẹ́ sà, family ńkọ́?
Àlàáfíà ni.
Ah, mo fẹ́ kẹ́ ẹ tún ọ̀rọ̀ tẹ́ ẹ sọ níjọ́ kìíní àná kẹ́ ẹ tún sọ. Mo dẹ̀ láwọn ìbéèrè kan fún yín.
Ok. Ẹ mọ̀ pé mo ẹ mo dẹ̀ ti ní.
Ṣé rántí pé wá sórí platform
Ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Precious Entertainment Global. Ẹ̀yin tí ẹ ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ẹ káàbọ̀. Ẹ̀yin tí ẹ ti wà lórí ìkànnì tẹ́lẹ̀, ẹ káàbọ̀. Bá a ṣe mọ̀ pé oríṣiríṣi àwọn news la máa ń mú wá fún wa ní oríṣiríṣi, bó bá ṣe wá, òun náà la ṣe máa ń gbé wá fún wa. So àti wá tún ti get àwọn news. So bó ṣe àwọn news yẹn ṣe ń jáde, bẹ́ẹ̀ náà la ṣe ń drop ẹ̀ fún wa. News kan náà la tún fẹ́ drop báyìí o. Ká wò, ká fetí ara wa gbọ́, ká fojú ara wa rí nǹkan tó ń lọ, bó ṣe ń ṣẹlẹ̀. Eléyìí ó lágbára gan o. Ẹ wo, mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀, kẹ́ ẹ wo fídíò yìí láti ìbẹ̀rẹ̀ títí dé òpin. Bẹ́ẹ̀ ṣe ń wo fídíò yìí, ẹ má gbàgbé kẹ́ ẹ tẹ subscribe button yẹn. Subscribe button ọ̀fẹ́ ni o, kò sẹ́ni tó máa jáwọ́ yín o. Ọwọ́ tẹ̀ fi ń tẹ subscribe yẹn, mo gbàdúrà fún yín, nǹkan ire lẹ máa fi máa gbé ṣe o. Ó yá, ẹ jẹ́ ká wo fídíò náà.
Kẹ́ hard.
Ẹni ọmọ Fìdípọ̀tẹ̀ ní ẹ̀yin.
Bẹ́ẹ̀ni.
Ẹ dẹ̀ ní Kwa one ọmọ Fìdípọ̀tẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Bọ̀ ṣe ti gbọ́ ọmọ tó ń lọ nílùú?
Ẹ jẹ́ mọ̀ pé mo sọ fún yín pé tílẹ̀ bá mọ́ lọ́jọ́ yẹn, mo máa pe àwọn àgbààgbà. Máa get back sí i. Mo try as much as possible pé ẹni ẹ máa write mi. Mo tiẹ̀ tún add yín lórí WhatsApp. Mo ní mo send number mi lórí WhatsApp torí mo fẹ́ fi yín sí conference call ọ̀nà bíi mẹ́ta sí mẹ́rin kẹ́ lè gbọ́ from the right sources. But at the end of the day, mi ì rí respond látọ̀dọ̀ yìí. So mo ti wá program yìí bí ẹ̀mẹ́ta, mi ì rí online, mi ì mọ time tẹ́ ń wá mi tí ṣe wà lápò kan tí ẹ̀ tún kọ̀ déédéé jam ẹ̀ lálẹ́ yìí.
Ẹ má bínú.
So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Ṣé mo pé ó yẹ kó ṣe meeting ní ìjọ Saturday tí Wàsíù ló fẹ́ ṣe meeting ní Fìdípọ̀tẹ̀ láti pe àwọn ọmọ ọba jókòó. Ṣùgbọ́n tí mo gbọ́ meeting yẹn, mo láti pe most àwọn prominent people tó wà ńbẹ̀. Kò sí ẹni tó gbọ́ nípa meeting yẹn àfi máàlù kan tó pera ní ọba Mólípà bí orúkọ yẹn sápá mi lórí. So at the end of the day, kí n má fọ̀rọ̀ gùn ṣá, mo ṣèwádìí. Ìgbà tí mo dẹ̀ ṣèwádìí, wọ́n fi yé mi ní pé Wàsíù ò kì í ṣe ọmọ Fìdípọ̀tẹ̀.
Ló bá tán o.
Ẹ jèrè, ẹ jèrè àwọn ọmọ yìí o.
Ló bá tán o.
Ẹ ṣe gan sà.
So tọ́ dẹ̀ ṣe sọ story yẹn fún mi nì.
Mr.
Màá pe màá
Shedimo, ṣe mọ̀ pé gbogbo ọmọ tí
Sísá yẹn tún kẹ́ ẹ mú ẹ jẹun fún wa ní story. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má trespass. Sẹ́símọ̀, ẹ máa go on sọ̀hún.
Tọ́ dẹ̀ ṣe sọ story yẹn fún mi nì.
Sọ story náà fún wa báyìí. Gbogbo ayé gbọ́.
Nígbà tí ọmọọba Fìdípọ̀tẹ̀ kan ṣe àṣemáṣe, wọ́n lé on exile lọ sí Ìbẹ̀jú Lẹ́kì. Ìyẹn ló fi ń jọba ní Ìbẹ̀jú Lẹ́kì. Nígbà tó dé fi Ìbẹ̀jú Lẹ́kì, ó di ọba bọ̀ kò sí adé. Màmá ẹ̀ ó jí adé Àwùjalẹ̀, ó lọ dé ládé. Ìgbà tó máa pa tó máa ṣetán ní Ìbẹ̀jú Lẹ́kì, tó máa padà after several years, tó fẹ́ wálé, wọ́n ń pe Ògún kan ní Ògún Ìbẹ̀jú. Ògún Ìbẹ̀jú yẹn làwọn ará Ìbẹ̀jú gbé pẹ̀lẹ́ ọ̀nà òun láìkí kóun máa bọ́. Ògún Ìbẹ̀jú yẹn lọ gbé wá sí Fìdípọ̀tẹ̀, lọ fún wọn ní yàrá kékeré kan. Tẹ bá fẹ́ wẹnu ọ̀nà pálásì yẹn, ẹ rí bẹ́ẹ̀ yẹn, wọ́n ń pe Ògún yẹn ní Ògún Ìbẹ̀jú. Wọ́n bọ́ lẹ́nu ọ̀nà. Tí àwọn mò ń sọ fún yín pé yàrá kékeré kan péré lọ fún wọn.
Bẹ́ẹ̀ ni sọ
So àwọn ẹrú tó tẹ̀lé Ògún Ìbẹ̀jú yẹn wá, tí gbogbo wọn jọ sin ọba yẹn wá, tó fún ní yàrá abẹ yẹn kọ́ lè máa bá wọn yọwọ́ sí Òòṣà yẹn torí àwọn lọ́mọ ọwọ́ ẹ̀. Òun làwọn ẹbí Wàsíù náà tẹ̀lé wá tí gbogbo wọn fi wà nínú pálásì Fìdípọ̀tẹ̀. Yẹn ló fi ń sọ pé tó bá ju ọba Fìdípọ̀tẹ̀ sílẹ̀, Àyìndé ò lè lóun máa jẹ́ tó bá tiẹ̀ wá sí Fìdípọ̀tẹ̀, torí kò sí yàrá tó fẹ́ gbà jáde nínú ilé Fìdípọ̀tẹ̀. Ń pé so ìgbà tó ń bọ táwọn ẹbí ẹ̀, àwọn ẹrú tó tẹ̀lé Ògúnbẹ̀jù wá tó wá ń bọ ní Fìdípọ̀tẹ̀.
So ọmọ ẹrú Ni ẹ jẹ́ asọ́kó yé wa gbogbo àgbáyé. So ọmọ ẹrú ni Alhaji ní inú Ilé Fìdípọ̀tẹ̀.
Wàsíù jẹ́ nínú ilé Fìdípọ̀tẹ̀. Torí ẹ̀ lọ ṣe ní kó lọ mú ẹni tó bá jẹ́ ẹ̀gbọ́n ẹ̀ àbábúrò ẹ̀ àbíbi tó sin ìrun ẹ̀ kankan wá nínú ilé Fìdípọ̀tẹ̀ kó lọ fi hàn. Ṣe wọn pé níjọ́ sí mo sọ pé láti kékeré láti máa ń gbọ́ pé wọ́n ní à ọmọ Fìdípọ̀tẹ̀ ń pé yàrá wọn ni, yàrá wọn ni, mo dẹ̀ mọ̀ bẹ̀ bọ́ wọn sọ fún wa bó ṣe jẹ́ pé ókè wọ́n wá fi wọ́n bọ Ògún Ìbẹ̀jù tó ń bọ ni ìran wọn ń bọ ń bẹ̀.
Ẹ jọ Mọ ṣé kò mí ní pé ṣé kì í ṣe pé bàbá òyìnbó yẹn, àwọn ni wọ́n ti Ìbẹ̀jú yẹn wá?
Ìyẹn ló
Ṣe mọ̀ pé bàbá òyìnbó yẹn là ń pè ní ọmọ Ìjẹ̀bú Òde, àwọn ni Wàsíù tẹ̀lé wá. Ṣe mọ̀ pé wọ́n ní man yẹn ni ìyá Wàsíù fẹ́?
Màmá ẹ̀ ló tẹ̀lé wá síjẹ̀bú Òde.
So kó má ṣe pé man yẹn náà refer sí. So because by no means Wàsíù ò tán mọ́ man yẹn, stepfather ló jẹ́ fún.
Ó possible. So nǹkan tó kọ̀ tí Sister Maureen bá fẹ́ mọ, ó kẹ̀ pé most prominent people tèbi pé ní Ìjẹ̀bú.
Gbogbo wọn ẹ̀rú bà wọn, kò sẹ́ni tó fẹ́ play kán play ohun wọn.
As of ti jẹ́ta, Wàsíù sì lọ bẹ̀bẹ̀, wọn ló lọ ṣeré níjẹ̀bú Òde mímì níjẹ̀bú Gbó, èmi ò mọ̀ bọ̀ kó tó lọ ṣeré, ó níbi tó ti lọ dọ̀bálẹ̀ tó wá bẹ̀bẹ̀ pé òun ṣìṣe kọ́ daṣọ àṣírí bò.
Òun tó ṣe tó dẹ̀ lọ́kọ̀tù.
Àná sọ fi jẹ́ta, gbogbo voice record ẹ̀ ká ń pẹ́ wá pẹ̀lú mi, ẹ̀ gbọ́ gbogbo voice record ẹ̀ tó ṣe ń bẹ̀bẹ̀ pé kọ́ jọ kọ́ daṣọ mọ̀.
Tí wọ́n rí tó bá Record ẹ jù sí mi, máa play ẹ̀ síta nísìn.
Ah, no, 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 àsìkò ọ̀rọ̀ títò kò yẹ, mo kàn fẹ́ kẹ́ gbọ́ àwọn nǹkan kan.
Ẹ mọ̀ kọ́ tẹ máa ṣe fún mi, tẹ bá tó bá jẹ́ lóòótọ́, jẹ́ kí n get ẹ̀, máa ṣe voice changer.
Àwọn nǹkan kan wà, òun náà mọ̀ pé bẹ́ẹ̀ lọ ti gbé ju ọ̀rọ̀ síta, kò ń sọ̀rọ̀ tí yàn ń sọ níta. Torí òun náà lọ bẹ̀bẹ̀ ni bóun ṣìṣe ni kọ́ daṣọ àṣírí bòun. Ibi tí mo sọ̀rọ̀ yìí gan dé, mo sọ fẹ́ni tó wà most prominent person, mo sọ fẹ́ni tó wà ní, mo sọ fẹ́ni tó wà most prominent person nílé Fìdípọ̀tẹ̀ ní pé mo gbọ́ nǹkan báyìí báyìí, wọ́n náà ẹ̀dẹ̀ dá sí i. Wọn lágbàlagbà ò ní sọ̀rọ̀, àgbàlagbà máa dákẹ́ ẹni tó bá yẹ, everybody máa ṣe padà wá sílé, wọ́n á júwe. Ó dẹ̀ ti padà, òun náà ti lọ túbá. Sọ̀rọ̀ mi yé yín mà? So wọ́n wá lọ kóòtù, wọn ò lọ kóòtù, ẹ jẹ́ kí everybody lọ máa play politics ẹ̀. But for now, all matters has been closed. Kò sí nǹkan kan tó tiẹ̀ ń ṣẹlẹ̀ ní Fìdípọ̀tẹ̀ ruling house, kò sí. Wọn ò tiẹ̀ ṣe meeting èèyàn mẹ́rin, kíyàn mẹ́rin tiẹ̀ dá jókòó pé à ń ṣe meeting, kò sí nǹkan tó jọ. Wọ́n dẹ̀ fi yé mi pé tí ọba yẹn bá wá padà wá sílé Fìdípọ̀tẹ̀ o, ìdígi mẹ́rin ló máa mọ́mọ́ balẹ̀. Eléyìí tí wọ́n bá wá decide inú dígí mẹ́rin yẹn lọ́ máa select fún wọn. The same thing náà ni Fùṣẹ́gun dẹ̀ fẹ́ ṣe. So mi ò ní ju bẹ́ẹ̀ lọ. Tẹ́ bá ní any question, kẹ́ bí mi kì í dá yín lóhùn.
Wọ́n ní ẹ̀hẹ́n because kẹ́ tó dé, Mo ní question.
Mọ̀rún àti Mọ̀rún.
Ẹ jọ, ṣé ó possible fún ọmọ ọba, because ọmọ ọba lẹ́yìn, kí ọmọ ọba tó wá jẹ oyè nínú ìlú tó ti lè jẹ ọba? So possible?
Ní láti kékeré táwa ti gbọ́ o, wọ́n ní ọmọ ọba ò kì í jẹ, àwọn oyè kan wà tọmọ ọba ò kì í jẹ, but ọmọ ọba máa ń jẹ ọ̀túnba. Ọmọ ọba máa ń jẹ ọ̀túnba, but wọ́n lẹ́ni tó wọ́n tún wá fi yé mi pé ẹni tó bá tún wá fi jẹ olórí ọmọ ọba ní ìdílé kan, ọmọbìnrin ló fi ń jẹ olórí ọmọ ọba tí ò dẹ̀ lè jọba.
Ọba láíláí, yes.
So àwọn nǹkan tó sọ fún mi nìyẹn.
Ọmọ ọba lẹ́yìn, ṣé orí adé máa ń sùn ta ni?
Orí adé ò ń sùn tà. Kò sọmọ ọba tó bá wàjà ní Nàìjíríà, mi lè sọ ní ìlú òyìnbó, wọ́n máa gbé padà wá sí Ìjẹ̀bú Òde wá sí.
Ẹ ṣé, ẹ ṣé gan. I really appreciate, mo really appreciate pé ẹ tiẹ̀ lọ bá wa ṣe findings yẹn, ẹ dẹ̀ padà. Mo rí message tẹ́ ẹ send sí mi, ó yẹ kí n get back sí, so ẹ má bínú sí mi, ẹ jọ̀ọ́. Ẹ ṣé gan sir.
Mo rí ìnáwó ní kankan tí mo fẹ́ sọ.
No problem.
Ṣe rántí ní ọjọ́ yẹn tí bọ̀dá yìí wá, tí mo fi ń sọ fún yín pé Wàsíù ti lọ gbé èèyàn kan jáde nínú Fìdípọ̀tẹ̀ tó kọ lẹ́tà wípé wọn pé àwọn family yẹn kó lọ pín wọn, pé òun dìdí lọ gbé èèyàn kan lára tiẹ̀ ní pé àwọn Fìdípọ̀tẹ̀ tó kù, àwọn dìrí lórí ibẹ̀ yẹn, wọn ò mọ̀ nípa nǹkan tó ń lọ rárá. Ṣe rántí pé mo sọ fún yín?
Bẹ́ẹ̀ ni, ẹ sọ bẹ́ẹ̀. Ẹni tó lọ gbé jáde yẹn gan, wọ́n ní descendant lásán ni, pé kò ní say everybody bá ń sọ̀rọ̀.
Ṣe mọ̀ pé mo sọ bẹ́ẹ̀?
Torí mo sọ débẹ̀. Àwọn letters kan wà gan tó forward sí mi gan tí mo sọ pé mo fẹ́ fún yín, mo tiẹ̀ fẹ́ connect yín mọ́ most people tẹ́ bá fẹ́ mọ most things nígbà ẹ̀ bá.
Tó tẹ́lẹ̀ wo gbogbo àwọn
Àní ẹ jẹ́ kí n buttress point in there is 182-year-old man. Ẹ mọ̀ pé mo sọ fún yín, wọ́n ti pè mí, wọ́n ní kí bàbá wa Kùs, ẹ mọ̀ pé mi ò mẹ́ni tó ń jẹ́ Wàkúùsù wọ́n ní bàbá Ọ̀ṣúnúṣì lórúkọ wọn.
Àwọn olórí ọmọ ọba Ọ̀túnba Fìdípọ̀tẹ̀ ni. Ògúnnísà ń lọ ní Wakus Hotel.
Ṣé mo gbà á?
Ẹ gbà.
Wọ́n ní kí bàbá yẹn tó kú, pé ó ti béèrè lọ́wọ́ King Wasiu rí tó fèsì ẹ̀ nígbà tó fẹ́ fi jẹ oyè kan. Bó sọ pé níbo ni ilé bàbá ẹ̀ nínú nídìí Fìdípọ̀tẹ̀, pé ta ni bàbá ẹ̀, pé ó ní kì í ṣe ọmọ Fìdípọ̀tẹ̀, pé wọ́n jà síta ńgbà yẹn bọ̀ bàbá yẹn ó ti ṣaláìsí.
Ó ti Ṣaláìsí, bẹ́ẹ̀ ni.
Ẹ jọ̀ọ́, ṣé mo lè bí Sẹ́gbọ́n?
Bàbá yẹn sọ fún mi pé Sítáyé ẹni sùúrù, wọ́n ṣàlàyé fún mi, wọ́n dẹ̀ jẹ́ kó mú díẹ̀ mọ́lẹ̀ pé tí àsìkò bá tó, pé àwọn ń dúró kán fi jẹ, tán bá fi jẹ oyè, àwọn máa bọ́ síta, ìtàn tí ò yẹ kó jáde àwọn á pa á. So ó wá make sense pé nǹkan tó bàbá yẹn sọ, ó ní kò kì í ṣọmọ Fìdípọ̀tẹ̀.
Kò ń ṣọmọ ọbẹ̀.
Ẹ ṣe gan sa. So Larry.
Ẹ kú ètò.
Àǹtí Maureen yẹn, jẹ́ kí n sáré di Mr. Segmon. Marcus Hotel tẹ́ ẹ̀ ń sọ yẹn, ṣé kì í ṣe níbi ẹ̀mí gbogbo títí ibi tí Olúwa ló gbọ́mọ tòsún wà tẹ́lẹ̀? Ṣé kì í ṣe hotel tó wà níbẹ̀ yẹn ni?
No, kíní ló wà, ẹ mọ Ìgbẹ̀bà ló wà.
Ìgbẹ̀bà close to Palace ní Close to Awùjalẹ̀ Palace ní ilé Awùjalẹ̀ jàre.
Ìgbẹ̀bà. Palace, close to private house. Close to Awùjalẹ̀ private house.
Bàbá yẹn ló sọ fún mi pé Ọ̀túnba Fìdípọ̀tẹ̀ nìyẹn, pé bọ̀ Ọ̀túnba tó fi King Wasiu jẹ́ Ọ̀túnba Fìdípọ̀tẹ̀ mọ́lẹ̀ pé Pé ó yàtọ̀ síra, bàbá yẹn ló ṣàlàyé.
Ẹ tí ì fi jẹ́. No, ẹ jẹ́ kí wọ́n ṣàlàyé bẹ̀ torí mo bi ọ̀rọ̀ débẹ̀ pé Wàsíù sọ pé òun ti jẹ, wọ́n ní Wàsíù lóun ti jẹ Ọ̀túnba Fìdípọ̀tẹ̀.
pé mo sọ
Wọ́n wá fi ń yé mi pé wọ́n fi Wàsíù jẹ olórí ọmọọba Kilẹ̀ Ìjẹ̀bú, which is ordinary oyè, pé but ọ̀tún ẹ ọmọọba Fìdípọ̀tẹ̀, which is Ọ̀túnba Fìdípọ̀tẹ̀, wọn ò tí ì fún èèyàn kankan torí àsìgbà tí Wàsíù ń jẹ, Wákùsù ò tí ì kú, ó sì wà láyé, ó dẹ̀ ṣaláìsí ní 2 days or 3 days later ni Wákùsù ṣẹ̀ jáde láyé. So wọn ò dẹ̀ lè fi èèyàn kankan jẹ́ tí bàbá ọ̀tẹ̀ ẹni tó wà lórí ẹ̀ ò tí ì kú. So for now, wọn ò tí ì fìyàn jẹ́ pé tó bá ti jẹ next Àwùjalẹ̀ ń sìn, wọ́n ṣe máa fìyàn jẹ́. If care is not taken gan, olórí ọmọọba tó fún wọn máa withdraw ẹ̀.
Wọ́n lọ máa gbà á, nǹkan tí mo gbọ́ náà ni.
Wípé because ordinary ceremony ọ̀nà ni, wípé but tó ti ń misuse ẹ̀. So àwọn nǹkan tó sọ fún mi nìyẹn.
Ẹgbẹ́ nǹkan tí mò ń sọ nìyẹn, àǹtí Maureen, pé kí èèyàn gbọ́dọ̀ fún àlejò láyè jù nílé èèyàn tó máa di pé ó máa wá máa gàbá léèyàn lórí.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa power tap, ẹ share program yìí, ẹ jẹ́ àkọ́gbọ́n. So Larry King.
Ẹ má bínú, Sister Maureen.
Ó dọ́dọ̀ yín.
Ẹ ṣe gan-an, ẹ jọ.
Sister Maureen, ẹ má bínú. Larry King, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́, mo fẹ́ sọ̀rọ̀ ìṣẹ́jú kékeré ni. Mr. Sheximo, thank you for the correction, amendment àti enlightenment.
Thank you, sir.
Ẹ máa rí i pé torí irú ọ̀rọ̀ yìí, tẹ bá rántí pé mo bá yín sọ̀rọ̀ ọjọ́ yẹn pé ọ̀rọ̀ tẹ́ ẹ̀ bá wà sure, ẹ má sọ o. Ó better kẹ́lẹ́ ẹ fẹ́ máa lọ ṣèwádìí, máa padà wájú kẹ́ ẹ sọ lọ. Tẹ̀rí pé nǹkan tí mo sọ yẹn, òun ló padà ṣẹlẹ̀ yìí.
Bẹ́ẹ̀ni, right, mo tẹ̀ ń tà láti wá contact yìí náà bí
If not so, if
Daughter of Zion, mute yourself, please.
If not so, research tẹ́ ẹ máa lọ ṣe kò bá pọ̀, ìrìn àjò yín ìbá pọ̀, ká ní kí n bá ṣe pé mo tún sáré tètè gba ọ̀rọ̀ Àwùjalẹ̀ mọ́ yín lẹ́nu níbì kan àtọ̀rọ̀ òrìṣà.
Bẹ́ẹ̀ni, ẹ sọ bẹ́ẹ̀, bẹ́ẹ̀ni, mo rántí.
Ẹ ti understand? Ẹ dẹ̀ rí pé kémi gan, kẹ́yìn gan tó sọ̀rọ̀ rárá, lèmi gan ti kọ́kọ́ sọ̀rọ̀ kábíyèsí Kàsálí Mọ́yè Gẹ̀sán.
Bẹ́ẹ̀, mo pe àwọn fúnra ara wọn gan, àjọ sọ̀rọ̀. Wọ́n dẹ̀ dáwọn ọ̀rọ̀ tó bá mi sọ, mo tiẹ̀ fẹ́ connect Sister Maureen mọ́ wọn torí mo dìídì mention program yìí. Àwọn gan dẹ̀ ti pè mí padà bí ẹ̀ẹ̀mẹ́ta pé ṣé mo ti jíṣẹ́, question wọn lọ́tún bí mi.
Ẹ check
Wàhálà wà o.
Ẹ check box, ẹ check inbox yín.
Àǹtí Maureen, ṣe mọ̀ pé mo sọ bí mo ṣe wọlé pé gbogbo ọba Ìjẹ̀bú.
No, inbox mi kún mọ́ mọ́. Báwo lè rò pé mo ṣe ń rórúkọ inbox mi kún?
Ọ̀dọ̀ yín kọ́, Sister Maureen. Ẹ wo bí tẹ bá fẹ́ mú Sister Maureen, ẹ fún mi lówó, màá mú wọn fún yín.
No.
Ṣé mọ̀ pé mo sọ fún yín pé ní kò sí gbogbo ọba Ìjẹ̀bú tó mọ̀ wípé Wàsíù kì í ṣọmọ Ìjẹ̀bú.
So ẹ ti understand? So ẹjọ ẹlẹ́n níbi ibẹ̀ yẹn, ẹjọ, torí ọ̀rọ̀ àwọn míì àti gbé ọ̀rọ̀ lọ, wọn ò ní padà gbọ́ mi mọ́, wọn ò ní padà wá sẹ́yìn o.
Yẹ bẹ́ẹ̀ ni.
And when it comes to ìtàn, ẹjọ, ẹ jẹ́ ká
Ìtàn.
Wọ́n ní mọ̀rí K1 ìfẹ́ o, bí o tí ì rí K1 dà.
split ẹ̀ very crucial. Ẹ ní fake account ló máa gbé wá.
Ok.
Ẹ lè rí fake kíní ló máa gbé wá. Ṣé mọ̀ pé mo sọ fún yín, àǹtí Maureen, ìgbà tí mo ṣe presentation
Ẹjọ, ṣe ti gbọ́? Ẹ ṣe gan, mo really appreciate.
Ìgbà tí mo ṣe presentation, mo ní gbogbo ọba.
Ẹ ṣé gan sir, ẹ ṣé gan sir. Ẹ jẹ́ kí Larry King sọ̀rọ̀, ẹ jọ̀ọ́. Larry King, ẹ jọ̀ọ́, ẹ káàbọ̀ sórí ètò, ẹ má bínú.
Ẹ, mi ò gbọ́dọ̀ bínú. Ẹ kalẹ́, ẹ ṣe. In fact, ní last time, orí kíní mo tẹ̀sí ọkọ̀ wo gbogbo kíní gbà tẹ̀ share lórí Facebook. So ńgbà tí wọ́n wá rí pé ọ̀rọ̀ yẹn náà lẹ́ ń sọ lálẹ́ yìí, ó jẹ́ kí n sáré wọlé pé ah, mi gbọ́dọ̀ miss ẹ̀ tó tálẹ̀. Ẹ mo dẹ̀ máa ń follow yín dáadáa náà lórí Facebook because lórí YouTube, most of the time máa wo program yìí, mo dẹ̀ máa ń gbádùn ẹ̀ gan láti time tí ẹ pastor yìí. Kí n má tiẹ̀ sọ̀rọ̀ jìnnà, ṣé rí ilẹ̀ Yorùbá, wọ́n máa ń ṣe nǹkan kan tí àwọn ṣé rí tá a bá compromise culture, ó léwu o.
Ẹ jọ̀ọ́ sir, ẹ ní sùúrù, ẹ dẹ̀ bá mi gbé like yìí sókè. Gbogbo yín bẹ almost 600, ẹ like ẹ náà. Ṣé ká máa lọ lé ní? Ẹ power tap, ẹ like
Ẹ má lọ lé o, ẹ má lọ lé, à ń power tap o. So ṣe rí tá a bá compromise culture, nǹkan tó léwu ni o.
Ní ayé àtijọ́, wọn á ní eku òkè bí eku, ẹyẹ òkè bí ẹyẹ. Ó sì ń ṣẹlẹ̀ nísìnyí náà o. Ṣẹ́rí èmi tí mo wà yìí, àlè mo ti pọ́mọ gbọ́dọ̀ àdọ́ 50 years. Ṣàṣẹ rí nígbà tí mo wà ní kékeré, mi ò mọ nǹkan tí grandma, great grandmother mi
Tèmi nìkan, thank you for the rose. Mo ń gbọ́ yín o.
Great grandmother mi, mi ò mọ nǹkan tó ń ṣe fún wa. Ọmọbìnrin ló bí, ó tún àwọn náà tún bímọ obìnrin. Àwa ní first set of ọkùnrin tó bí. Wọ́n wá jẹ́ nǹkan tí wọ́n ń pè ní alábúlé. Tí wọ́n mọ̀ tán pè ní alábúlé, ẹni tó jẹ́ pé bàbá ẹ̀ ló dá abúlé yẹn sílẹ̀. Tá bá dé abúlé yẹn, kò sílé tí a kì í sùn.
Thank you.
Kò sílé tí a kì í sùn. Ìyá yẹn ò nílé bẹ́ẹ̀, ilé tó níbẹ̀ ti wó, ṣùgbọ́n kò sí ilé tí a kì í sùn nítorí pé kí ni?
Yeah, boy.
Bàbá ẹ̀ ní alábúlé, ọmọ àgbà wa àdèmá oko nìkan làwa níbẹ̀. Ìyá yẹn máa wá sọ story fún wa lóríṣiríṣiríṣiríṣi, débi pé inú abúlé yẹn, àwọn ará abúlé yẹn, wọ́n máa rí wa bí ọmọ alákọ̀wé, ṣùgbọ́n àwọn gbogbo tó abúlé yẹn làwa mọ̀, débi pé àwọn ẹni tó jẹ́ ẹrú, àwọn ọmọ ẹrú, ìyá yẹn máa sọ pé ẹni ẹrú ni o, wọ́n rà á ní ẹrú ni, bàbá àwọn ló rà á lẹ́rú ẹni báyìí. Aṣáà gbogbo wọn máa kúnlẹ̀ tí àyè bá ti dé abúlé, everybody ló máa kúnlẹ̀, wọ́n máa kúnlẹ̀. Kí ló tán fi máa ń kíyìn báyìí? A gbọ́ pé bàbá wọn ló dá abúlé yẹn sílẹ̀, àwọn kan dóbẹ̀ as a big village. Lọ́rọ̀ tí mo sọ bàtà wọ́n fẹ́ ta ilẹ̀ wọn, wọ́n fẹ́ ta ilẹ̀, wọ́n fẹ́ ta ilẹ̀ wọn ní bí 2 years ago. Mo lọ síbẹ̀ yẹn, ẹni tó fẹ́ àwọn òde lọ síbẹ̀ yẹn, wọ́n ti fẹ́ gbalẹ̀ ẹgbẹ́ Lagos Ìbàdàn Expressway níbẹ̀ yẹn wà. Ó wà àwọn èèyàn lójú gan. Wọ́n fẹ́ talẹ̀ yẹn. Later wọ́n sọ fún wa wípé ilẹ̀ yìí, ẹni yẹn ti wá bu àlà, ó ti gbogbo ẹ̀ sẹ́yìn. Èmi wá dé ẹ̀, mo ní no, láéláyé, ibi tí oko yẹn dé lélẹ́yìí. Wọ́n ní àmọ́ tẹ́ bá wa ibẹ̀ yẹn, ẹ̀ rí ọ̀dà, ẹ̀ sì máa rí ọ̀dà ń bẹ̀, ọ̀dà títì tí Awólọ́wọ̀ ṣe tán gbà lọ́sọ̀gùn mákindé ayé àtijọ́, ẹ̀ máa rí ń bẹ̀. Wọ́n bá wa bẹ̀, wọ́n bá rí lóòótọ́. Ó bá dé, ọmọ ta ni wọ́n ní, ọmọ ta ni ẹ́? Mò ń rẹ́rìn. Àwọn ọmọ ẹni abúlé yìí, ọmọ ta ni ẹ́? Ṣẹ́rí ibi tí ìtàn tó lágbára dé ni mò ń sọ fún yín. So mo fi evidence lélẹ̀, wọ́n dé accept ọ̀rọ̀ mi láàrin gbà mi dẹ̀ kéré jù wọn ta lọ síbẹ̀ níjọ́ yẹn. Mo kéré jù láàrin gbà ta lọ síbẹ̀ níjọ́ yẹn. Tí èèyàn bá fẹ́ joyè kó yá máa pàtàkì tán o. Ṣùgbọ́n àwọn kan wà tí wọ́n mọ ìtàn tó yẹ pé tó wá fẹ́ gbóòórùn ara irú àwọn tèmi sọ pé wọ́n fi wọn lé wọn wá pọ̀ ọmọ ẹrú nǹkan kan ní wọ́n yẹn. Tí wọ́n bá dé ibẹ̀, káà náà bá fi ìtàn kalẹ̀ báyìí jẹ́ ọmọdé yìí, wọ́n á gbọ́ ti àárín orí wọn. Ṣẹ̀wárí lọ́rọ̀ ọlọ́badé tí ẹni tá à ń sọ̀rọ̀ iná tó bá yẹ pé ìdílé ọba ló ti wá lóòótọ́, Fìdípọ̀tẹ̀ ló ti wá lóòótọ́.
Kò lè tó ilé.
Wọ́n máa wá sọ kinní kan, bẹ́ẹ̀ ni wọ́n máa tún sọ kinní kan sà. Nígbà iṣẹ́ ìjọba tí mo ṣe, wọ́n lè níyàn kan wà recommended but not appointable. Ẹ mọ̀ nǹkan tó ń pè yẹn? Somebody is recommended but not appointable, and that is kọ́lá recommend ẹni yìí, ṣùgbọ́n tá a bá wò ṣe sí ẹ̀, a lè mú. Ìyẹn dẹ̀ jẹ́ ó wà subjective, kò sí quantitative criteria tá a lè fi measure ẹ̀ wípé nǹkan báyìí. Bó bóyá ti bẹ̀rẹ̀ ṣẹ́ láti ìgbà tó ti bẹ̀rẹ̀ ṣẹ́ ní day one náà ti ń wù ẹ́. Bí o fẹ́ jẹ́ director ni, àwọn èèyàn ti ń wù ẹ́ láti ìgbà tó ti wọ, tó ti graduate, ti wọnú yẹn, ìwọ ẹgbẹ́ náà ti mọ̀. O lè ní same qualification, kó o ní kó o qualify jù yẹn lọ academic, kó o ní PhD, ṣùgbọ́n tó bá wù àwọn kankan wá ní is not appointable. O lè gbọ́ gan ló gba highest score ní interview, tó bá sọ pé wà appointable wà nìyẹn. Káṣọ ìwà wa. Èmi náà bẹ gbọ́n tí mo dẹ̀ tún lé kọ́ kan nù kan tí a sọ ní ìbàyí lónìí. Ẹ̀kọ́ tí mo kọ́ náà ni pé appointability yẹn. Ẹ̀kọ́ tí mo tún kọ́ ni pé àwọn ọmọ mi ò mọlé, mo dẹ̀ máa jẹ́ káwọn náà kí wọ́n mọ ilé, wọ́n mọ ìyá mi, wọ́n mo jẹ́ kọ́ mọ kankan. Mo dẹ̀ make sure pé níta wà iná Yorùbá lèmi sọ sí wọn, mi kì í sọ òyìnbó sí wọn. Èyí ẹgbọ́n wọ́n lè máa fi òyìnbó dáhùn Yorùbá, wọ́n dẹ̀ gbọ́ dáadáa. Mo dẹ̀ máa ń jẹ́ kó mọ̀ dáadáa nípa culture àti àṣà wa. Ẹ má copy àṣẹ òyìnbó, mi ò fẹ́. Ẹ dẹ̀ má mú òyìnbó wálé, mi ò fẹ́. Máa sọ bẹ́ẹ̀ fún wọn. So ṣẹ́rí nǹkan tí wọ́n á mọ̀ ni pé ibi báyìí ní abúlé wa wà, ọmọ mi ò mọ abúlé wa. Ilé wa, ọmọ Abẹ́òkúta ní méjì kan sọ lẹ́ẹ̀kan pé ọmọ Abẹ́òkúta ni òun ní. Kò sí ìlú tó ti ń fi ẹni tí ò bá tọ́ sóyè joyè o. Wọ́n lè wá fi jẹ́ pé bóyá ó wà ní, ó lè wá jẹ́ ṣẹ́rí ẹni yẹn lè jẹ́ bóyá ó lè jẹ́ ìlú kéréje, ó lè jẹ́ oyè o, kò lè jọba. Ó lè wá jẹ́ ìlú kéréje.
Ó lè joyè o, kò lè jọba.
Kò lè jọba. Torí tó bá jẹ́ eku ò ní ké bí eku, ẹyẹ ò ní ké bí ẹyẹ. Àwọn alálẹ̀ bá padà lẹ́yìn ẹ̀, kò sí bó ṣe máa ṣe, ó kò lè má pẹ̀gbọ́n lórí oyè yẹn. Ó lè jẹ́ ọmọbìnrin o, kan wá ro fún pé tó jẹ́ ọmọbìnrin kó jẹ oyè yẹn o, àá sì gbà, ó sì ní royal blood yẹn nínú ẹ̀. Ṣùgbọ́n wípé kò ní royal blood yẹn nínú ẹ̀, ẹ rò pé bóyá lásán ni àwọn tó ń pè lálálẹ̀ ni? Lásán kọ́. Torí ẹ̀ làwọn àbáyọ̀ ṣe ń gba àbọ̀dè. Tó bá di ọ̀rọ̀ ní tó má tiẹ̀ máa gba àbọ̀dè, ó lè á jẹ́ láàrin àwọn ọmọ ọba, kò ní jẹ́ láàrin tó jẹ́ ọmọ àlè. A lè gbé fẹ́gbọ́n, ká gbé fàbúrò, ká gbowó, ká gbé fẹ́yàn kan, ṣùgbọ́n royal blood yẹn gbọ́dọ̀ wà nínú ẹ̀. So pé èèyàn tó dẹ̀ lè pọ̀ wọn tẹ́wọ̀n, èèyàn kan dúró, wọn ń wò ó. Tó bá rò pé yàtọ̀ lóhun bàbá náà tó dẹ̀ lọ bá bàbá mọ nǹkan tó ń pè láṣà, tó bá jẹ, tó bá padà, tó bá try pé òun lọ ṣe, ó lọ ródán lóríṣiríṣiríṣi nǹkan tó bá lọ ṣẹlẹ̀ pẹ́rẹ́, ìlú yẹn gan, alálẹ̀ ìlú yẹn lè para lẹ́yìn gbogbo àwọn tó wà nítòsí náà tó ń fọwọ́ bo kíní àti wọ́n jẹ́ kórí bẹ́ẹ̀. Ẹ̀kọ́ tèmi dẹ̀ kọ́ ni pé ọmọ tèmi náà mọ̀ ṣe wà, máa mú wọn délé. Wọn àwọn ọmọ abúlé wa, wọn ọmọ abúlé, àwọn abúlé máa yẹ kọ́ ọmọ abúlé torí ọjọ́ iwájú. So bàbá yẹn náà tó dẹ̀ mistake tó ṣe fún wọn náà ni pé wọ́n jẹ́ káwọn náà mọ abúlé tó ti wá, wọn jẹ́ kọ́ mọ̀ ìlú wọn gangan gangan. Àwọn náà ti believe pé wọ́n lè má mọ̀ ní kékeré. Ṣé tó ṣẹlẹ̀ ni pé ìgbà tó ń claim kíní yẹn, wọ́n lè má mọ̀. Ìgbà tó wọ́n lè ti dàgbà tán, kọ́ ti claim ẹ̀ tán, kọ́ tó wá mọ̀, kò dẹ̀ ṣe padà sẹ́yìn. Ṣe gbọ́dọ̀ mi? Àwọn kan náà wà tó jẹ́ pé nígbà tá à ń kéré, tá à grow, ó ṣẹlẹ̀ tèmi náà. Nígbà tí mo grow, ọ̀dọ̀ bàbá mi kan mo ti grow, mi ò mọ̀ pé mi ì ṣọmọ lé yẹn. Ìgbà tí mo dẹ̀ mọ̀ láti age of 10, mo ti ń yarí pé mi kì í ṣọmọ lé, kọ́ má ṣe orúkọ mi, mi ò dẹ̀ gbà. Ọlọ́run kété mọ́ ìyẹn ní kékeré. Àwọn kọ́dà tẹ́lẹ̀pá náà bá kéré kékeré tẹ́pọ́n ti sọ ìtàn fún wa, àwọn náà dẹ̀ mọ̀. Wọ́n máa sọ pé bọ̀dá alágbájá yìí, ó kàn ń jẹ́ sọ́ọ̀nì mú léyìí ní ọmọ léyìí kan.
Ẹni báyìí ẹ̀ gbé wa, gbogbo sórí yẹn lánàá ti mọ̀ kọ́ bá wà kàn wọ́n nídìílé yẹn. Ṣé mi ò ní sọ pé àwọn bá àwọn bá àwọn bá àwọn gbé wọn wá nílé ní ọ̀ṣọ́mọ louis, ẹni báyìí ló fún yẹ lóyún, gbóyún wá báyìí gbogbo ẹ̀ láàmọ̀.
Ẹ bá wa Power tap.
Àwọn àgbààgbà yẹn torí pé wọn ò ní àkọsílẹ̀.
Ẹ bá wa share, ẹ bá wa share, ẹ bá wa power tap, ẹ love, ẹ love, ẹ love, ẹ dá love bolẹ̀ tẹ bá fẹ́ ká continue àbí kí lọ sùn.
Àwọn ìyá yẹn wọn ò ní àkọsílẹ̀, wọn ò ní torí kò sí àkọsílẹ̀ náà ṣe máa ń sọ ìtàn fún wa. Tó great grandmother mi, inú mi dẹ̀ dùn pé great grandmother mi ó fà mí sọ́dọ̀ mi àti ẹ̀gbọ́n uncle mi kan. Kò sí tàn ibi tí a mọ̀, àwọn tó kù ò mọ ògbòtàn tí mo mọ̀ yìí. Ìyá mi gan ò mọ̀, ìyá ìyá mi gan ò mọ̀, grandma mi ò mọ ògbòtàn tí mo mọ̀ nípa family kí grandma mi tó kú. Ṣùgbọ́n èmi pé ìwà yìí, mo mọ ìtàn ẹbí gan, torí pé tó bá wà níkọ̀ báyìí máa ṣe lọ́ọ́ ṣe máa ń sọ àwọn ìtàn yẹn fún wa. Sàwọn tó dẹ̀ mọ ìtàn yẹn ti jẹ́ kó yé Aláàjì báyìí pé Aláàjì báyìí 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 ló ṣe rí. Ẹ ṣé gan.
Ẹ ṣeun sà, ẹ ṣé o, ẹ ṣé. Ab Miracle.
Àǹtí Maureen, ẹ jọ̀ọ́, kẹ́ tó pe next person, ẹ jọ̀ọ́, mo just to be sure, nǹkan tí Mr. Seximo tó sọ nípa ọ̀rọ̀ pé wọ́n wá láti Ìbẹ̀jú Lẹ́kì, ṣé mọ̀ pé Wàsíù náà máa ń kọ́, ó ti kọ́, ó ti sọ ní pé òun wá láti gbogbo side ibi ọ̀nà ibi ibẹ̀ yẹn. So if I'm to understand nǹkan tí Mr.
Èèyàn kan sọ pé bí ẹ̀pẹ́ bí nǹkan kan pé ó kọrin nígbà ayé lórúkọ gómìnà Lagos State tẹ́lẹ̀ yìí.
Bẹ́ẹ̀ni, Ẹ̀pẹ́, bẹ́ẹ̀ni, ó máa ń sọ bẹ́ẹ̀, ó máa ń sọ bẹ́ẹ̀.
Ìran bàbá mi ló lẹ̀pẹ́ alárọ̀, ìran bàbá mi ló ní ẹ̀pẹ́ alárọ̀, ó ti kọ́ rí. Ìran bàbá mi ló ní ẹ̀pẹ́ alárọ̀.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́. So tá a bá understand ẹ̀ sìn, nǹkan tí Mr. Seximo sọ yẹn sìn, ó mì pé màmá yẹn jẹ́ mọ̀ pé wọ́n gbé Wàsíù wá sí Ìjẹ̀bú ni. That means pé bàbá yẹn gan, bàbá òyìnbó fúnra ẹ̀, kò ń ṣọmọ Ìjẹ̀bú Òde.
Ah, ẹ má ẹ má pàtàn lọ síbẹ̀ yẹn.
Àwọn
Gbogbo eléyìí tí mo yìí ń gbọ́, mi ì tí ì gbọ́ pé bàbá Ìjẹ̀bú ń ṣe Ìjẹ̀bú Òde. So ẹ jẹ́ ẹ jẹ́ Sister Adéyẹsídé, Mr.
Ẹ náà fẹ́ mọ̀ pé wọ́n ní pé wọ́n náà gbé wọn wá, wọ́n náà gbé wọn wá.
Ayéṣídé, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ prolong ẹ lọ síbẹ̀ yẹn, because gbogbo ìtàn tí mo yìí ń gbọ́, bàbá Ìjẹ̀bú, bàbá òyìnbó, òun lọ́mọ Ìjẹ̀bú Òde ni, but ọmọ obìnrin ni, pé ọ̀nà ẹ̀ jìn sídìí oyè. And King Wasiu, ọmọ ọdún 7 ní nígbà tí bàbá ẹ̀ kú.
Talent wá tẹ̀lé wá
Ẹ ní sùúrù mà, Ìlú Péjú Èkìtì náà ni wọ́n sin bàbá ẹ̀ sí.
Mo mọ̀ bọ́ talent wá tẹ̀lé wá. Ẹ mọ̀ pé Wàsíù àti bàbá Wọ́n ní gbogbo wọn fi Ìbẹ̀jú Lẹ́kí, wọ́n wá sí Ìjẹ̀bú.
Ìyá ẹ̀ ló gbé wá náà, ibi ìyá ẹ̀ ti bí kó tó fẹ́ bàbá. Ẹ ṣe bó tẹ̀lé ìyá ẹ̀ wá ni.
Ṣé mọ̀ pé ọmọ kékeré ni? Ṣé mọ̀ pé wọ́n ní wọ́n ń ṣe ẹrú ni, wọ́n láwọn ló ń ṣe ẹrú bíbẹ̀ yẹn tó fi wá sí Ìjẹ̀bú. So àwọn wo ló wá sí Ìjẹ̀bú?
Ẹ Túnde, ẹ tún lọ, ẹ mọ̀ pé program yìí ń lọ ni, ẹ wá lọ sílé. Ṣèbí sẹsímọ̀ ń gbà tó kọ́kọ́ ṣàlàyé fún wa, nǹkan tó ń sọ fún wa yàtọ̀. Wọ́n lọ sílé, wọ́n lọ bèrè, ẹ̀yin náà ẹ lọ sílé, ẹ lọ confirm dáadáa. Ẹ jẹ́ kí n move lọ sí ọ̀dọ̀
Point of correction, wọn kì í ṣe ẹrú o. Point of correction, wọ́n wá, wọ́n tẹ̀lé òrìṣà wa bọ rẹ̀ ni bí abọ rẹ̀, wọn kì í ṣe ẹrú gẹ́gẹ́ bí ìtàn tí bọ̀dá yẹn sọ. Ẹ jọ̀ọ́, ẹ kí a máa wọ́n tẹ̀lé ọba wa máa bọ rẹ̀ ni, ẹrú òde kì í bọ rẹ̀. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká mú yẹn kúrò, ká máa fi yẹn stigmatize wọn. Ẹ ṣé gan.
Thank you, Larry King. Ab Miracle.
Nọ́mà, mo kí gbogbo ilé o.
Ẹ káàbọ̀ sà.
Èyí fẹ́ gba 20 million ní, because mo ti ń rò pé mi máa fún yín ₦20 million
10,000 pounds lẹ máa gbà, kì í ṣe 20 million.
Bẹ́ẹ̀ ni, mo mọ̀. Ṣẹ́rí kí Wàsíù gan kó tiẹ̀ wá láti ilé ọba, kó jẹ́ ọmọ Fìdípọ̀tẹ̀ gan àbí Fùsẹ̀gbùwà tí ọba kàn nísìn, kò ní criteria àtijọba. Àwọn èèyàn kan kí máa táwọn èèyàn bá jókòó tán bá wo nǹkan logically, ìgbà tí ìlú tí ò fi illiterate jọba ní 65 years ago, tí ò sí civilization, ẹ compare civilization of 65 years ago to the current civilization during the analog age, wọn ò fi illiterate jọba. Káwá ní digital age yìí náà ṣe wàá fẹ́ fi illiterate jọba. Ṣé wọn pé mo sọ lọ́jọ́ yẹn pé ká ní àwọn ìlú kékeré kékeré, bóyá bíi Oromùrú, àwọn ìlú kékèké yẹn, ẹ̀hẹ́n, ó possible kó jẹ lọ, but Ìjẹ̀bú ti lajú ju gbogbo yẹn lọ, and Ìjẹ̀bú has a lot of prominent people. Ṣé wọn pé mo sọ fún yín gbà yẹn pé tó bá mú 2,000 gan, kò lè kàn án? Like orí èmi yìí ń sìn, mo sọ lọ́jọ́ yẹn, mọ́ mi ọmọ Fìdípọ̀tẹ̀ ní mọ́ mi, but èmi ń sìn bí ọmọbìnrin ni mo jẹ́, because bàbá mọ́ mi, ẹ̀gbọ́n náà jẹ́ sí àwọn Wàkíùs yẹn, Ọ̀nàsànyà, ẹ̀gbọ́n náà jẹ́ sí Wàkíùs. Ṣe àwọn pé ń sìn bàbá mọ́ mi, but obìnrin ni mọ́ mi. Èmi ò lè gùn kiri ń sìn pé torí pé ok, mo tan mọ́ Fìdípọ̀tẹ̀ ń sìn o, pé mo fẹ́ lọ jọba. But tó bá yẹ pé lórí ọmọọba, but tó bá yẹ pé Olísà ni, àwọn tó ń jẹ Olísà, family dad mi gangan nìyẹn níjàdà. So tí èèyàn bá tiẹ̀ jẹ́ ọmọ ọba, wọ́n á wo hierarchy àwọn èèyàn, wọ́n á wo characteristics èèyàn tó lè lead. So èèyàn tí ò níyàwó lé, èèmọ̀ àwọn kò náà ti fún manage marital affairs, ṣórí yẹn náà fẹ́ẹ́ fi jọba ni? And when it comes to academic qualification, Ìjẹ̀bú is so keen. Ìjẹ̀bú dàbí Oǹdó náà ni àti Èkìtì when it comes to academic requirements. So ṣé wọ́n máa forú yẹn wá jọba ni? Even gan kí àwọn afọbajẹ Ìjẹ̀bú Òde kàn fẹ́ compromise àwọn ọba kéékèèké yẹn gan, for example ń sin orú ọba, ẹ wo ọba Ìjẹ̀bú-Ifẹ̀, Àjàlọ́run fi Ìjẹ̀bú-Ifẹ̀, ẹ wo pedigree orú yẹn. Ṣé orú yẹn máa gbà Káyìndé wá jẹ́ ọba lórí òun?
Wọ́n dẹ̀ pọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ̀hẹ́n, Fowóbí petroleum.
Mo mọ̀ pé mo mọ̀ yẹn.
Ẹ̀hẹ́n. So àwọn anáwó bí ẹni tẹ́wọ́, so àwọn èèyàn máa níwà sẹ́ Ọlọ́run gba, Ọlọ́run bá àṣírí ẹ̀ ni. Tó bá ń ka olówó ní Ìjẹ̀bú, tó bá ń ka 10,000 gan, kò tí ì lè jáde. So kò lè jọba ọkàn bí ìgbà tí èèyàn kàn fẹ́ fira ẹ̀ ṣe ẹ̀sìn.
Wọ́n ní àbí Olówù of Òwu.
Kí lẹ wí?
Àwọn èèyàn pé ọba fún yín ni pé àbí Olówù of Òwu.
Ẹ̀hẹ́n, olówó, ẹ̀hẹ́n, Olówó of Òwu, àwọn ohun kíní.
Olówù, ẹ bá Olówù of Òwu kọ́, Olówù of Òwu Ìkìjà, Olówù of Òwu Ìsàbẹ̀kúta.
Ẹnu sọ. Tó bá jẹ́ Ìkìjà yẹn, ìlú àwọn ẹbí àwọn ẹbí wa, àwọn náà ń jọba, àwọn ọmọ ọba ni wọ́n, àwọn náà jẹ́ gbogbo.
Olówù of Òwu Ìkìjà. Olówù of Òwu Ìkìjà ni.
Ẹ̀hẹ́n, àbí ṣé Wàsíù fẹ́ jọba lórí ọba Ṣàgámù ni? So Ìjẹ̀bú Òde is like the central. So ọba Ìjẹ̀bú Òde, Awùjalẹ̀ is not just ọba of Ìjẹ̀bú Òde, kì í ṣe ọba Ìjẹ̀bú Òde, Awùjalẹ̀ of Ìjẹ̀bú land, of all Ìjẹ̀bú, ọba bí ọba àwọn ọba. Olísà gangan ni ọba Ìjẹ̀bú Òde.
Àjàlọ́rọ̀ of Ìjẹ̀bú Ifẹ̀.
So ṣé àwọn yẹn ló máa jẹ́ kí Wàsíù.
Òwu náà ti Kíjà o, Òwu náà ti Kíjà, so wọ́n ní ká ẹ máa là á. Àwọn Ìjẹ̀bú yóò tẹ̀ rán yàn rárá rárá. Wọ́n correct lọ ní Kíjà is another town.
Kò lè kò lè dúró lẹ́gbẹ̀ẹ́ Kò lè dúró lẹ́gbẹ̀ẹ́ kò lè dúró
No, ṣe mọ̀ pé Òwu wà lábẹ́òkúta?
No, Ìjẹ̀bú ni mo sọ o, Ìkìjà Ìjẹ̀bú ni o.
lẹ́gbẹ̀ẹ́ kò lè dúró kò lè dúró
Ṣe mọ̀ pé Òwu náà tún wà ní Abẹ́òkúta?
Ẹ ó wà.
Níbi tí Ọbásanjọ́ ti wá.
Ẹ ṣé kò lè dúró lẹ́gbẹ̀ẹ́ Iléṣùrẹ́ gan-an, àwọn ọba kéékèèké nìyẹn níjẹ̀bú. So wọn ò ní gbà láàyè.
Ẹbí mi mo fẹ́ béèrè kan lọ́wọ́ yín. Wọ́n ní bọ̀dà Wàsíù ti try kínní yìí ní Sọ̀lọ̀, wọ́n ní wọ́n tún fẹ́ ṣe ní kí lorúkọ bíbá yìí, Ìjẹ̀bú Igbó, kó tó di pé wá di ta Àwùjalẹ̀ yìí.
Mi ìmọ̀ ń pa yẹn ṣá, èmi náà fi bẹ́ẹ̀.
Ṣé kí n sọ pé nǹkan kan báyìí? Ẹ má bínú.
No, Sister Yetunde, ní sùúrù. Kò ṣe níjẹ̀bú Gbó, Ìsọlọ̀ ló ti ṣe. Ìyẹn Ìsọlọ̀ tó kú lánàá, ìyẹn ni ò gbà fún tó fi wá. Kò ẹ́ bá ṣe Jẹ̀bú Gbó, cause kò claim Ìjẹ̀bú Gbó. Mo sì sọ.
Kò lóun fẹ́ jẹ lọ́sọ̀, kò lóun fẹ́ jẹ lọ́sọ̀lọ̀ náà, tó kàn fẹ́ joyè.
Hold on, Ó fẹ́ jọba ń sọlọ̀. He was claiming Ìsọlọ̀.
Ó fẹ́ jọba Sọlọ̀.
Of course.
Ẹ ti ẹ wo pattern kan pé bó ṣe try ẹ Ẹ wo pattern kan bó ṣe ṣe lẹ́kọ̀ọ́, ó fẹ́ ṣe senator, ó fẹ́ ṣe ọba.
Onísọlọ̀ Ìsọlọ̀ tó kú lánàá. Ìyẹn ló kí fún. Ìyẹn ló kí fún. So kò ever mention Ìjẹ̀bú Gbó because kò lè ever try ẹ̀ ń Jẹ̀bú Gbó. Nǹkan Nǹkan tó ń
No, mi sọ pé ok, ẹ máa sọ̀rọ̀
No, nǹkan táwọn èèyàn ń sọ ni mo ní ká clarify because kó má di pé irọ́ pọ̀.
ṣẹlẹ̀ ni pé Ṣé wọn aṣáájú Yẹtí, Sister Yẹtí, tẹ bá rántí last week mo sọ Wàsíù problem started in 1983 Life tó ṣe tó fi kiri ẹ̀ mọ́ Ẹ̀pẹ́ ipe family wọn ọmọ
Ní Èkó ló ti bẹ̀rẹ̀. Èkó ló ti bẹ̀rẹ̀.
No.
Hold on.
No.
Ebi kì í ṣe no.
Gbogbo Ìjẹ̀bú ló kí.
Ní sùúrù.
Ìjẹ̀bú bẹ́ẹ̀ ó kí gbogbo nínú life nínú kíní yẹn, ó kí gbogbo
Hold on, Ebi. Hold on.
Ṣé o pé internet la wà máa gbé láti Ẹ má
Ìjẹ̀bú ni. Kò àtàṣà rẹ̀ mọ́.
Hold on.
argue ẹ
Did you listen to the live in 1983?
Ẹ wò, ẹ jẹ́ ẹ má jẹ́ ká lọ fà, ẹ má jẹ́ ká lọ fà.
Ìjẹ̀bú bẹ̀rẹ̀ láti Ìjẹ̀bú bẹ̀rẹ̀ láti Òdògbólú láti dé Rẹ́mọ, láti gbogbo Ìjẹ̀bú ló kì náà.
Ẹ jẹ́ kí ebi miracle round up.
Dìbòlẹ̀gún, dìbòlẹ̀gùn, mo rí yẹn dájú. Labalábá tó dìbò lẹ̀gùn, ayé ẹ má dalẹ̀kùn, láìpẹ́ yìí ó dà lákìsà nínú aṣọ. Ṣẹmọ̀pá kéèké ìyẹn ò ṣe gbé sábíà. Ẹni tó dọ́rù ẹ̀ wò níjọ́ sí ara mi níṣẹ́ ló jọ́lọ́hùn yìí pé ẹ̀yin ara wa. Lẹ́kṣọ̀ ṣaláhùn ṣe, kì í ṣe já o. Lẹ́kṣọ̀ ṣaláhùn ṣe mútàkàdá kẹ́mu gègé kẹwàá gbòòrìn tó mọ́gbọ́n dání tewé ìtàgbà o. Mọ̀gbọ́n làwọn gbọ́ pọ́n ládé ẹwà gbòdù o. Wìsẹ́bọ̀ yìí ti dọba orin. Alhaji King Wasiu Ayinde Ọmọgbọ́láhàn. Wọ́n ní tí ṣìgìdì bá fẹ́ tẹ́, á ní kí wọ́n gbé òun lọ sí odò lọ́wẹ̀. Àwọn Yorùbá dẹ̀ ní alábòsí á lówó, alábòsí á bímọ, alábòsí á kọ́lé, ṣùgbọ́n àtúbọ̀tán alábòsí kò ní dáa. Irú yín òun ni Barrister fi kọrin pé kì í gbọ́ kì í gbà, ìbínú oríṣiríṣi, gbogbo ibi tó bá dé ó máa ń fi owó ẹ̀, ó máa fi ń dá wàhálà lẹ̀ ni. Ìdí tí ń ṣe sọ pé ẹ fẹ́ dá wàhálà lẹ̀ lórí ọ̀rọ̀ Àwùjalẹ̀ yìí ni, torí ẹ fẹ́ fi rán oró ni. Kò sí nǹkan tí ẹ fẹ́ fi ṣe, ẹ kò fẹ́ rán oró. Ṣé mọ̀ pé tó bá yẹ pé wọ́n ti gọ̀ fún yín ní sọ̀lọ̀, ọmọ sọ̀lọ̀ lẹ́ẹ̀ bá máa pera yín lọ́jọ́ ìní o, torí gbájú ẹ̀ tẹ lò fún late Kabiru Adélájà, tẹ parọ́ pé Ansarudeen Grammar School ẹ lọ, ẹ lọ sí Ansarudeen rárá.
Ẹ máa mú kọ̀ọ̀kan o. Wọ́n ní bọ̀dọ̀ Wàsíù, wọ́n ti lọ try nǹkan tó ń try ní Ìjẹ̀bú Òde yìí, wọ́n try ní Sọ̀lọ̀ tẹ́lẹ̀, wọ́n ní wọ́n try náà ní Ìjẹ̀bú. Mo fẹ́ ká ẹ jẹ́ ayé.
Torí pé kí ni, ẹ pass common entrance class two, òun dẹ̀ ni ẹ ti kúrò ní school. Ẹ máa ń wu ìwà bí ẹni tó wà autistic.
Ẹ máa ń wà bí ẹni tó ní autism. Ìdí tó fi jẹ́ pé orin nìkan òun ni getaway yín. Ẹ mọ bó ṣe ń hùwà láwùjọ, ẹ mọ bí wọ́n ṣe ń sọ̀rọ̀. Ẹni tẹ bá lọ sọ́dọ̀ obìnrin tó bá bímọ fún yín, ẹ máa bọ́ ṣọ́lẹ̀, ẹ bọ́ bàtà lẹ̀ kó wọn àtọmú ẹ̀. That is a wayward statement. Irresponsible person ló máa ń wo irú wà yẹn. Ẹ bọ́ bàtà lẹ̀ sọ́dọ̀ obìnrin yẹn kó wọn àtọmú ẹ̀. Ẹ ń disgrace àwọn ọmọ yín káàkiri. Ṣé láwọn tí
Ẹ mute ara yín. I'm dropping you. Please, before you join, kindly mute yourself. Má bínú.
Wọ́n máa ń bá yín sọ̀rọ̀, orí wọn ò pè. Àwọn tó ń jókòó tì yín tẹ́ ẹ sọ pé ẹ Ṣàdíà ọmọ orí ìtẹ́ni, ọmọ 1957 lẹ pera yín. Ta ní ìyá Wàsíù wà láyé? Ẹ jẹ́ ká fún wọn ní 100 years old. That means pé 1925 ni wọ́n bí ìyá Wàsíù. Kí ni orúkọ ọba tó bí Ṣàdíà sórí ìtẹ́? Ṣàdíà ọmọ Akérèdọ́lù ní orí ìtẹ́ lọ́bi sí. 100 years old, tá bá yọ kúrò nínú 2025.
Wọ́n ní ẹ jẹ́ máa bá wa rí gbogbo question kí. Can you please mute yourself? If you don't mute yourself out, I'll take you off the platform. Please mute yourself. Mo rí pẹ̀fẹ́ mute ara yín. I say I'm going to change this thing now because I want to when you join, please mute yourself.
Ó máa jẹ́ 1925. Ṣé ọba tó bí Ṣàdíà ò lórúkọ ni? Kí lorúkọ ìlú tí wọ́n ti bí Ṣàdíà? Ṣé ìlú Péjú Èkìtì ló ń jẹ́ ní 1925? Torí àwọn tẹ máa ń bá sọ̀rọ̀, wọn lè béèrè question ní ọwọ́ yín. Orí ìtẹ́lọ́bí sí. Kí lorúkọ ọba tó bí Ṣàdíà? Now, 1957 tẹ́lọ́bí yín, tó bá yẹ pé máa wọ school, give or take 6 years old, àríró ẹ̀rí 7 years old. So ẹ jẹ́ ká sọ pé by 1964 ẹ ti wọ primary school. Tẹ́ bá lò 6 years fún 1964 yẹn, ó mì pé by 1970 ó yẹ kẹ́ ti wọ secondary school. Ṣùgbọ́n wọ́n ní ẹ fail common entrance, so kò sí school kankan tó ready láti gbà yín. St Gregory ò lè gbà yín, Methodist ò lè gbà yín. Àwọn better school bíi St Finbarr's College, Baptist Academy, Èkó Boys High School, kò sí ètò lè gbà yín, torí nígbà yẹn wọ́n máa ti ń kọ school tẹ́ máa lọ tẹ́ bá parí common entrance. Àwọn unapproved school náà bíi àwọn Lateco, àwọn Wesco, St Timothy àti Niger Paco, Niger Peco tẹ́ ń pè ní Niger Paco nígbà yẹn, kò sí kankan tó lè gbà yín níbi tẹ́ fail dé. Ìdí tí màmá yín ṣe mú yín lọ sí Ìjẹ̀bú Ìṣíwọ̀ nìyẹn, tẹ́ lọ bẹ̀rẹ̀ class one pẹ̀lú wọn ní Ansarudeen High School, Ìjẹ̀bú Ìṣíwọ̀. 1972 ni wọ́n dá Ansarudeen High School sílẹ̀. So by 74 lẹ wọlé ní class one. Class two, September tó gbọlúdé ẹ̀ lọ́mọ́ lẹ fi di ẹni tí ó wà ní ẹ̀yìn Dr. Sikiru Ayinde Barrister. Barrister dẹ̀ sọ, wọ́n ní whisky làwọn máa ń pè yín. Ṣẹ́mẹ́ni tó ń pè whisky? Ajá ẹni tó ń jẹ́ whisky nìyẹn. So Barrister tó ń sọ pé ọmọ òun ni yín, ṣé 9 years ni Barrister gbà lọ́wọ́ yín? Because at the time tẹ́ bá kúrò ní school, from calculation, ọmọ tó bí 1957, age 17 lẹ kúrò ní class two nìyẹn o. Ṣé class two, 17 years old tó yẹ kó ti máa ṣe tán ló máa kúrò ní school ní class two? Ẹ lọ rò ó dáadáa, torí àwọn tẹjọ gbé nídùúmàgbò lọ́ọ̀kan NEPA níbi ilé àwọn alàgbé, mo ti bá wọn sọ̀rọ̀ o. Àwọn tẹjọ gbé, àǹtí Ìyábọ̀ tí màmá wọn ta bèbí nídòlúwo, mo ti bá gbogbo wọn sọ̀rọ̀ o. Wọ́n ní ọkọ màmá yín, bàbá òyìnbó, òun ló wá láti Ìjẹ̀bú Òde, pé ọ̀dọ̀ wọn ní gbogbo àwọn ọmọ Ìjẹ̀bú tó bá wá sèkó máa ń wà. Bóyá ibẹ̀lẹ̀ ti pick orúkọ Anífowóṣe tẹ̀tí lérò pé bàbá yẹn ló bí yín, torí mi ò fẹ́ assume pé ẹ̀ mọ bàbá yín. Ọkọ Ṣàdíà, ìyá Wàsíù, ló wá láti Ìjẹ̀bú tí wọ́n ń gbé lẹ́gbẹ̀ẹ́ lé àwọn alàgbé. So ilé yín nídùúmàgbò lọ́ọ̀kan NEPA tọ́lẹ̀ ń gbé, wọ́n ní gbogbo bẹ̀ lẹ́dàrú àsọmọ kékeré. Wọ́n lè tẹ̀lé lẹ́kan ọmọ Dàrúṣà lọ sí Ìdòlúwo. Kí lẹ ṣe ń bẹ̀? Wọ́n ní obìnrin mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ mú láàrin sákù yẹn tẹ fún lóyún. Ẹ fẹ́ Síkírá, ẹ fẹ́ Bọ́láńlé àbúrò Tọ̀yọ́bọ̀, ẹ fẹ́ Káúsára, ẹ fẹ́ Ṣàléwá. Kí lẹ tún wá ṣe? Ẹ tún padà lọ mú Fétíà ọmọ Máṣà tó yẹ pé wọn àti Síkírá ọmọ ẹ̀gbọ́n àtàbúrò ni wọ́n. Obìnrin márùn lẹ́yìn nìkan fún lóyún nínú sákù kan náà. Ṣérú yín ló yẹ kó mú kó fi jẹ ọba? Aláàjì, ẹ ní ìwà ọmọlúàbí ní ara. Gbogbo nǹkan tó surround yín, fraud ni.
Ẹ sọ pé yẹn àtàwọn Councillor Pélé Wúrà ẹ jọ ṣiṣẹ́. Certificate wo lẹ fi ṣiṣẹ́? Torí ìgbà tí Dr. Wahab Dosunmu tí wọ́n mú gbogbo àwọn ọmọ Èkó tó fún wọn ṣẹ́, wọn ò lè fún yín torí pé ẹ ní certificate. Orin rẹ̀ ń kọ́ kiri. Wọ́n ní ìgbà tí ẹ lọ síṣìwọ̀, àwọn Olúkẹ́hìndé tẹgbẹ́ ní ọ̀dọ̀ wọn, wọ́n lẹ́ẹ̀kí lọ class pé ìlú lẹ máa ń lù. Kọ́lọ́n fọ́run kẹ́ Olúkẹ́hìndé. Mo ti ṣe research yín dáadáa o. Ẹ lè jẹ́ Àwùjalẹ̀. Wọ́n ní ilé tó bá ń gbòòrò, ọmọ àlénú ilé yẹn ò tí dàgbà ni. Wọ́n lẹ ti gbé wọn lọ court, wọn ò tí ì jọba, wọn ò tí ì select ẹni tó máa jọba, ẹ̀yin tí ń gbé wọn lọ sí court. Ṣé àpẹẹrẹ dáadáa nìyẹn? Ẹ fẹ́ tú ìlú torí pé kò ń ṣèlú yín. Aláàjì, ẹ má dá wàhálà alẹ́ o. Mo ń sọ fún yín, ẹ má dá wàhálà alẹ́ o, torí wọ́n ní tí ṣìgìdì bá fẹ́ tẹ́, á ní kí wọ́n gbé òun lọ sí odò lọ wẹ̀. Ẹ kì í ṣe ọmọ Ìjẹ̀bú, ẹ tọmọ wọn bẹ̀. Wọ́n ti bọ́ta, wọ́n ti denounce yín, wọ́n láwọn ò mọ̀ yín. Ẹ tọ́ka sí ilé tó ti bí yín. Ẹ yé parabolate, kẹ́ yé máa sọ jákujáku àwọn ọ̀rọ̀ tẹ́ ń sọ. Kí ló dé tẹ̀ ṣe lè débẹ̀? Wọ́n lẹ̀ ń kọ lẹ́tà. Kí ló dé tí ẹ ṣe lè lọ sí ibẹ̀? Àwọn àfà tẹ̀yìn ibú pé wọ́n wá ganu sílé bàbá yín. Àwọn èèyàn ò mọ̀ yín dáadáa ni pé nǹkan tẹ́ bá ti fẹ́ ṣe, ẹ máa ti ń plan ẹ̀ ni. Kí ló dé táwọn aláàfà tó ṣe máa lọ sílé bàbá yín? Ṣé màmá bàbá yín ló kú ni? Ṣèbí ìyá Wàsíù ló kú? Ilé ọmọ olókùú ṣáà ló máa wá. But ẹ̀ ń dọ́gbọ́n register Fìdípọ̀tẹ̀. Àwọn àfà wọn lọ sílé bàbá mi ní Fìdípọ̀tẹ̀. Kí ló ṣe? Ilé mi ni wọ́n wá ganu sí. Ṣé ìyá bàbá yín ló kú tó ṣe máa lọ́lé bàbá ìyá ọ̀dọ̀ bàbá yín ni? Ṣèbí ìyá yín ló kú, ilé títí lọ́mọ wá. But tó pẹ́ fẹ́ register Fìdípọ̀tẹ̀ yẹn, lẹ́ ṣe fi àwọn àfà lẹ́ ṣe fi pa. Ṣe pé ìyá ẹ̀ ń jẹ yín, ẹ dẹ̀ máa ṣe kí ni? Ẹ máa tẹ́.
Ẹ̀yin èèyàn mi, ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn, ohun yẹn nìyẹn, ohun yẹn nìyẹn. Ẹ káalẹ́. Ṣe rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní kóòtù lẹ́ni rèé, jẹ́ fi hàn yín fún ẹ̀ tí ẹ̀ bá tí ì rí nǹkan tó ṣẹlẹ̀ kóòtù lẹ́ni rèé. Ṣe rí gbogbo ẹ̀? Wọ́n ní ẹjọ́ ọ̀gá Wàsíù ó lack merit, so interim injunction tí wọ́n láwọn fẹ́ gbà, wọn ò fún wọn. Justice A Ọmọnìyí òun ni ó wá fún ní accelerated office hearing sí on the 14th of January. Ṣe ti rí nǹkan tó ṣẹlẹ̀? Ẹ jẹ́ ká waste time. Ṣí ẹ̀yin mi, ẹ̀ka alẹ́, ẹ gbọ́ gbogbo nǹkan bàbá, nǹkan tí Balógun Èkó sọ. Fún ẹ̀yin tí ẹ mọ bó ṣe ń lọ, ọ̀rọ̀ Wàsíù brọ́dà mi tó ṣúọ̀ là ń sọ. Èmi fẹ́ fi eléyìí kún, etí mi kún, fóònù mi fẹ́ bọ́ọ̀sì, oríṣiríṣi ń ṣẹlẹ̀, àwọn èèyàn ń pè lọ́tùn lósì. Ó dẹ̀ ní kí n béèrè question díẹ̀ kí n tó bẹ̀rẹ̀ yìí, so that ẹ̀yin tẹ́ bá mọ̀ nípa, tẹ́ ẹ mọ̀ ìtàn, pé kẹ́ ẹ lè dá wa lóhùn. Wọ́n ní wọn kì í jẹ pé ẹni tó ń jẹ olórí ọmọ ọba ò kì í jọba. Ẹ jẹ́ máa bá mi dé o. Ṣé ẹni tó ń jẹ lórí ọmọ ọba máa ń jẹ ọba ni? Èkejì, wọ́n ní ṣe adé orí adé máa ń sùn tà? Àwọn question tó ní kí n béèrè lọ́wọ́ èèyàn ní ẹ̀kẹta, wọ́n ní bàbá pupa òun ni àwọn ọmọ òní ọmọ Ìjẹ̀bú Òde. Wọ́n ní bàbá pupa tó òun dẹ̀ ló wá láti Fìdípọ̀tẹ̀. Fìdípọ̀tẹ̀ tó ti wá yẹn, wọ́n ní ọmọbìnrin náà jẹ́ ní Fìdípọ̀. Èmi ò ṣọmọ Ìjẹ̀bú o. Àwọn tí a rí behind the scene tí ó pọ̀ ní oríṣiríṣi tí a gbọ́. So àwọn kọ̀ọ̀kan wà tó ń béèrè, tó ń ní kí n béèrè pé ṣé ó possible pé ẹni tó bá jẹ́ olórí ọmọ ọba ṣó máa ń tún padà jọba ni? Pé kẹ́ ẹ kí n béèrè lọ́wọ́ àwọn èèyàn so that kọ́ lè là wá lọ́yẹ̀ sí i. And now bọ̀dá Wàsíù ti lulẹ̀ nísìnyí. Wọ́n dẹ̀ ní kí n pé ṣé pé ta ni bàbá ẹ rí pé wọ́n ní ta ni bàbá bọ̀dá Wàsíù, pé ìyá ẹ̀ èèyàn máa ṣèkó sílẹ̀ bíkọ́ mi fẹ́ sọ eléyìí tí mi ò mọ̀ bọ̀ ọ̀rọ̀ pọ̀. Èmi máa mú ní bẹ́ẹ̀ ṣe wọlé ní kọ̀ọ̀kan. Síra mi Yétúndé ló kọ́kọ́ wọlé. Ṣé ẹ ti Yétúndé? Ẹ káàbọ̀ sórí ètò.
Mo kí yín, ẹ bá wa dá sí i. Ẹ jọ, ṣé gbọ́ gbọ́dọ̀ tí mo béèrè kẹ́ tó kẹ́ bá mi dá àwọn yẹn. Ok.
Mo kí everybody pé ẹ kalẹ́. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní kóòtù lè jìbì ọ̀nà ìṣẹ́ mọ̀ pé mi sọ bíbá àti mọ̀rí ìfún.
Bẹ́ẹ̀.
Said on my rival.
Bẹ́ẹ̀, ẹ ti sọ sọ, ẹ sọ, ẹ sọ, ẹ sọ, ẹ sọ.
Fún mo dẹ̀ wo case yẹn dá, mo dẹ̀ rí pé kò sí nǹkan tó ń lọ. So iná Ọlọ́run pé gbogbo prediction mi actually came to pass.
Everything.
Màmá bẹ̀rẹ̀ question ẹ bèrè yẹn pé ṣé olórí ọmọ ṣó máa ń jẹ ọba ní Ìjẹ̀bú? No. Olórí ọmọ ọba ò kì í jẹba. Tá a bá pè é lólórí ọmọ ọba, meaning pé ó wà entitled, it's more of like honorary.
Màá ó tún kọ ẹyọ kan mo ti sìn. Wọ́n ní ṣé ẹni tó jẹ́ oyè ọmọọba ṣó máa ń jẹ nínú ìlú ẹ̀, ó tún máa ń ṣe olóyè nínú ìlú ẹ̀ ni pé kò ń ṣẹlẹ̀ pé ó lè lọ jẹ oyè ní pé kò wọ́n lè fi jẹ oyè tó jẹ́ ọmọ tó jẹ́ prince ọmọọba gbogbo ẹni tí ọ tọ́ sí.
Bẹ́ẹ̀ ni, ó ní pé he's already a prince, oyè yẹn láyé ara tiẹ̀ oyè ni tó yẹ yín ní sìn, so kò tún lè jẹ oyè tó tún jẹ ọmọ bẹ́ẹ̀ yẹn yẹ yín sìn, ó lè lọ́jọ́ oyè ní ti ìgboro ó wá gbọ́ pé o, but no, so then màá wá dáhùn last one tẹ́tí apart from ọmọọba ẹni kí èwo lẹ́fẹ̀rẹ̀ náà ti máa ń
Wọ́n ní pé ṣé orí adé ó máa sùn ta ni?
Tí kò ń ṣe Ìjẹ̀bú nìkan, ní ìgbó ilẹ̀ Yorùbá, wọ́n á sọ pé especially bá ti ṣe pé we wá from come from
A royal family.
Especially bá ṣe pé o wà close wọn ibẹ̀ tó wà ní line tó wà ní line ní ẹ̀ wá ní ọ̀rọ̀ gbé ẹ̀ padà wá sí ṣe understand by say èmi ò mọ yẹn because my mom comes from ṣe mo sọ
Bẹ́ẹ̀ni, ẹ bẹ́ẹ̀ ẹ sọ, ẹ sọ.
Ìjẹ̀bú Ifẹ̀ lọ́wọ́. We have five prominent family ní Ìjẹ̀bú-Ifẹ̀. Ẹ̀rìn ẹtí mọ̀rí Ìjẹ̀bú lẹ́fẹ̀ ọmọ tá a bá ń sọ pé nǹkan wà prominent Ìjẹ̀bú ní language tó mọ̀ ní Ìjẹ̀bú ni, they are always prominent family. Ṣe rí five family yẹn tó gun ẹṣin níjẹ̀bú-Ifẹ̀.
Bẹ́ẹ̀ ni, àwa náà ń gùn.
Wọ́n ní mọ̀ sí mi wà lára five ọmọ ẹṣin, so ó jẹ́ mọ́ a lot. And then mo tún rà láti sọ fún everybody wípé gbogbo kábíyèsí nílẹ̀ yìí wọ́n mọ̀ pé pàṣẹ ọmọ yìí mo tún sùn fún mo fọwọ́ gbá yìí. So kí wọ́n padà sí gbogbo tó ṣẹlẹ̀ àti mọ̀rí, ẹ mọ̀ pé mo sọ gbogbo ọ̀rọ̀ yìí, tẹ́ bá rántí pé mo sọ fún pé Wàsíù tọmọ jẹ́ ṣé wọ́n ti gbà yẹn kọ́ rántí pé mo sọ pé Wàsíù pé step father tó ti mọ́ jẹ̀bú.
You said it from the one.
Ẹ ṣeun. Ṣẹ́rí wọ́n ní pásítọ̀ kì í ní ilé tiẹ̀, but mo ló ti máa ń ní. Ṣé mo wà privilege ti rí wọn àwọn ibi tí máa ti rí information ti tèmi growing up, like I said. Ṣé tẹ̀rí Ìjẹ̀bú-Ifẹ̀ iná? Ṣé o pé Ìjẹ̀bú-Ifẹ̀ ó ti yẹn exist before kọ́ bá nǹkan gan tó Ìjẹ̀bú-Ifẹ̀ ti wà bẹ́ẹ̀ 1450
Hey.
Since lédè ní 1470. So Ìjẹ̀bú-Ifẹ̀ ti ń rílẹ̀.
Ẹ máa sa o.
So ẹ mọ nǹkan tó lọ sọ pé ẹ bá ń ta ẹ mọ Ìjẹ̀bú Òde nìyẹn, ọba Ìjẹ̀bú Òde náà ń ta. So Ìjẹ̀bú-Ifẹ̀ ìgbàlẹ̀ ó ti rílẹ̀ ó tó di pé ọ̀ka wọlé débi bẹ́ẹ̀. So ó jẹ́ kí wọ́n, because my mom's background, ó jẹ́ kí n mọ oríṣiríṣi ṣe mọ àwọn secret míì kan tó ṣe pé kò gbọdọ̀ ta. So I know some of those things tó yẹ yín báyìí nísìnyí. So but let's keep that by lára ibẹ̀ náà, source yẹn wà lára ibi tí mo mọ̀ pé Wàsíù tán Ìjẹ̀bú.
Ìjẹ̀bú.
Ṣé yẹn báyìí? Because ìdílé mẹ́ta ló ń jẹ ní Ìfẹ́ ṣọlá yẹn sìn. So I know what I'm saying. Mi ò kàn fẹ́ mẹ́nu lọ bá somebody name wọn because ó bá lọ di pé Wàsíù lọ tọ̀dọ̀ bá wọn bẹ̀. Ó yẹ sìn, but ìfẹ́ kó ṣe pé máa put one risk, so mi ò lè dárúkọ. So yẹn bá dárúkọ máa mọ̀ very prominent family. No, so yẹn bá yẹn sìn, Wàsíù kò tọmọ Ìjẹ̀bú-Ifẹ̀. Ṣe rí gbogbo
Kò tán wọ́n Jẹ̀bú Òde, Ìjẹ̀bú Òde là ń sọ o.
Ẹ sọ́ni, kò tọmọ Jẹ̀bú. So Ìjẹ̀bú generally. So ó ní balógun wá gbé jáde yẹn, mo lè fẹ́ lọ́wọ́ náà pé nǹkan tí mo sọ yẹn òní máa yẹn wá confirm pé stepfather bàbá ṣẹ́rí Wàsíù original ọmọ Èkìtì àti father side o àti mother side, Èkìtì péré ní. Ẹsìn tí ẹ ti wá mọ bó ṣe di ìdìpọ̀tẹ̀. So it's not possible ní Ìjẹ̀bú. There is nothing by default because èèyàn kan wá sígbà tó prove default.
Yẹn gan àdẹ̀rí mọ́ látijọ́ yìí.
Yeah, kò apply sí royal because no, by blood ni, blood ló fi ń ṣe. So by blood, Wàsíù ò tán mọ́ Ìjẹ̀bú, kò tán mọ́ bí kò ní Ìjẹ̀bú, Ṣàgámù rẹ̀ mọ́ anywhere kò tán mọ́ wa, so kò lè wá by default. I want people to understand this. So àwọn tó ń fight fún, it's time now you got the ghost. Mo ti gbé àṣírí ẹ̀ ká tó ṣe èmi náà ti gbé mo tí mo tẹ bá wọn orí péjì mi ó ti wà bẹ́ẹ̀ tí lóde sílẹ̀.
Mo ti gbọ́ gbogbo ẹ̀ bí ìgbà mo dúpẹ́ lọ́wọ́ náà má ní ìwà kan fún gbogbo nǹkan tá à ń sọ.
No, èèyàn míì pè mí ní ẹ má bínú sis, èèyàn kan pè mí láàárọ̀ yìí, ó dá àwọn orúkọ kan fún mi, ó dárúkọ bàbá, ó ń gbé ní ẹ̀gbẹ́ ìlú bàbá pupa lẹ́kọ̀ọ́, pé bàbá pupa kọ ìyá wa bọ̀dà Wàsíù ni. Bọ̀dà pupa, bàbá pupa ló wá láti Ìjẹ̀bú Òde, ọmọ Ìjẹ̀bú Òde. Wọ́n dẹ̀ ní ọmọ ìdílé Fìdípọ̀tẹ̀ bọ̀, ọmọ obìnrin ló fi tán ọmọ Fìdípọ̀tẹ̀.
Bẹ́ẹ̀ni, ṣẹ́rí báyìí, Wàsíù òun ní kí màmá ẹ̀ bú fún bàbá ẹ̀. Wàsíù ní àwọn ọmọ ọba.
Wọ́n máa fún yín lórúkọ wọn sìn, wọ́n ti wọ́n fún mi láwọn orúkọ màmá máa send ẹ̀ sí.
Ó dẹ̀ ní àwọn ọmọ ọ̀gá. Òun fúnra rẹ̀ single handedly nìkan nìyẹn ẹ̀bí fún bàbá ẹ̀.
Bẹ́ẹ̀ni, bọ́ ẹ ó ní kíní ẹjọ́ orúkọ tó ń sọ Musa àti Àdìsá yẹn.
Bẹ́ẹ̀.
Wọ́n ó ní ọ̀rọ̀ tó ń sọ níbẹ̀ bọ̀ mí tí ìfẹ́ sọ kó má jẹ́nu mi náà àti kọ́kọ́ gbọ́ máa sọ lọ.
Okay, so Musa kì í ṣe surname ní Ìjẹ̀bú, ní gbogbo ilẹ̀ Ìjẹ̀bú, Musa yóò ti surname.
Àdìsá.
Nǹkan náà fi pọ̀ fún un. Tó bá wà ṣe kò ṣe tó common, but me to be honest, mi ò.
Ṣé Àdìsá Muslim ni?
Islam ni, so ṣe pé kò fi
Anybody lè jẹ́ Àdìsá, so ẹ go ahead.
No, kọ́ mi bẹ́ẹ̀, Àdìsá kì í ṣe Muslim rẹ̀.
Ó tọ́nu mi wàhálà wà o.
Àbísọ ní Àdìsá.
Ṣé ìjù ń jẹ́ Àdìsá ni?
Ìjẹ̀bú òkè ní ìsìn kì í ṣe orúkọ ìjọba Àdìsá.
Wàhálà wà o, Ọlọ́run.
Wọ́n lè fún ara wọn.
Wàhálà wà o, Ọlọ́run Elédùmarè, ń ṣẹlẹ̀ o. Nǹkan ń ṣẹlẹ̀ o. Nǹkan ń ṣẹlẹ̀ o. Okay, go ahead.
Okay, so bí mo ṣe ń sọ ọ̀rọ̀ mi lọ, so Wàsíù ó ti lè so nísìnyí tí gbogbo àṣírí ẹ̀ ti wájú. And mímí ìjọba tó rántí ní òkè má ní ìtìtù ìwé sọ̀rọ̀. Ó ti Kọ́ bẹ́ẹ̀ ni èkó kọ́ pátápátá, ó wá wá sí Ìjẹ̀bú.
You said this, you said.
I want to see this, mo jẹ́ sọ something tí wọ́n found out to máa sún sí first time mi ṣé Wàsíù àìmọ̀ tó gbé ọ̀rọ̀ tó máa gbé ọ̀rọ̀ ẹ̀ tó máa fàì ẹ̀ máa fẹ́ ṣù mí ká lè mọ ibi tó máa gbà. No, it's my mother side I sọ that Ìjẹ̀bú fẹ̀ mọ́ gbogbo àwọn oúnjẹ ilé wọn. So my father is from my friend's bank àti land àti Ìjẹ̀bú.
Èrè ọmọ ìbò òde nìyẹn.
Ọmọ Ìjẹ̀bú rẹ̀. And then you to ẹ̀ẹ́dẹ́gbẹ̀jọ òru kékeré kan ní Ìjọba.
Sọ́kùnrin Adébáyọ̀.
If you go to ẹgbẹ́ ìwà àjọ sọ fún yín sọ fún ẹ̀yìn ọjẹ́. Ẹni bá rí tẹ́lẹ̀, my grandma, gbogbo GRA yẹn ti wá ibi tí o ti lọ balẹ̀ wá sí àgbálẹ̀.
Ìpínlẹ̀ èèyàn tó gbalẹ̀ yẹn, wọ́n èèyàn tó gbalẹ̀ tí ẹni tó kọ́ ṣọ́ọ̀ṣù alákìkọ́ ilé yìí. Ilé wọ́n èèyàn yẹn ti dárò ẹ̀, wọ́n ti pa á. Ibi tó kọ́ ojúṣàájú ẹ̀ pé ìkọlù yẹn ni tó dẹ̀ ní wọ́n náà gbà lọ́wọ́ wọn. Èmi mọ àìjẹ́ ìdílé mọ wọ́n ní.
Láti ìpínlẹ̀ tí ní jẹ́ almost everyone. Very hotel yẹn tó kù ní from two plots, three to four plots. It's very big hotel.
Ẹ jọ ẹ mute náà, agbẹ́ ẹ mute, ẹ jẹ́ rọra yín. Please, if you join, I feel if you join, suit yourself. I will give you, you have your chance. Please go ahead, ma.
Yeah. The hotel is a very massive social of 5 months. Gbalẹ̀ lọ́wọ́ àwọn èèyàn pọ̀.
Ẹ bọ̀ wọ́n sọ fún wọn, wọ́n sẹ́tọ̀
Ní wọ́n là ní wọ́n gbébọn fún ọlọ́run ìgbà lọ́wọ́ ẹ̀rọ tọ́ọ̀gù síbẹ̀.
Wọ́n ní èyí tó jẹ́ níbi tó wọ̀ yẹn sípò ti pa. So ẹ go ahead.
So àdúgbò ibi tí grandma tèmi ti wá yẹn, àdúgbò sí gbogbo bí ọjọ́ àwọn yẹn. Kó lè mọ̀ pé information yẹn ó ń tẹ̀ mí lọ́wọ́ bó ṣe ń ṣe kíkan. Nǹkan tí ṣe wá ń bí mi náà nìyẹn, because Awùjalẹ̀ a person I really respected. Gbogbo àwọn ìgbà respect Awùjalẹ̀ bẹ́ẹ̀ máa mọ̀ tó bá mọ̀ dọ̀bí dáadáa sọ̀rọ̀ sí Awùjalẹ̀. Mo gbọ́ pé wọ́n lọ sí palace Awùjalẹ̀, gbọ́ nípa ẹ̀ pé wọ́n sọ fún Awùjalẹ̀ pé tí Wàsíù ṣe kiri gbòòrò rèé, wọ́n lè jalè tó sọ kan sí. Wọ́n sì tí wọ́n ti kọ́ bẹ̀rẹ̀ sí wá ní okay, something is not somewhere. Nǹkan báyìí lọ gbòòrò, wọ́n dẹ̀ lọ ti kó dé palace Awùjalẹ̀ ò jẹ́ ṣe nǹkan sí. Okay, that's why Awùjalẹ̀ support the boy. Lè mọ ibi tí mo ti ń gbóró bọ̀ dáná fún Wàsíù because it's personal to me. Ṣé understand me so? Now, ní kí ni tí mo tí kò ń gbé òǹkà ọmọ Ìjẹ̀bú. Tún lọ, mo tún rí àwọn ọmọ ìlú gbogbogbogbogbò, mo tún rí wọn lórí ilẹ̀ wọn. I want everybody to learn from this. The reason tí mo ṣe padà lọ sí ibi ọ̀rọ̀.
Kan gbalẹ̀ jẹ́ òwe kọ̀ọ̀kan wọ́n kọ́ta sí. Wọ́n fẹ́ advise everybody bí yìí pé kò sí bó ṣe lè nice tó fún àlejò lọ́yẹ̀ débi wípé á feel comfortable tó ṣe pé ẹ wá stretch right wọn oní ẹ̀gbọ̀n á gbà wọ́n ẹ lọ. Everybody should learn from this. I hope you can understand what I'm trying láti sọ. Ìwọ́n tó jẹ́ pé kìí tẹ̀wọ̀n kò ṣe ọmọ ọ̀jẹ̀, òun wá kalẹ̀ lọ́wọ́ àwọn kiri, òun rán ṣọ́ọ̀gì sí wọn bó ṣe lẹ́kọ̀ọ́ ẹ̀ bó ṣe lẹ́kọ̀ọ́, òun rán ṣọ́ọ̀gì sí wọn.
Ó lágbára o.
Fi gbogbo ẹ̀wọ̀n mọ́ wọn lọ́wọ́. Lágbẹ̀lẹ̀ mọ́ ọmọ ìlú lọ́wọ́, ìwọ ọmọ àlè tó wá ń ṣe bí ọmọ ọkọ from different states entirely. Just imagine that ẹ wo audacity yẹn. Àgọ́rí.
Ẹ jẹ́ ká ẹ sísá Yétúndé, ẹ hold on níbẹ̀ yẹn, ẹ gbéyàn mi wọlé, á padà síbẹ̀ o. Aṣíwájú ọmọ ọba sòsé, ẹ káalẹ́ sà o.
Mo gbé mo forúkọ yọ ní bèbí kí n.
Ẹ káalẹ́.
Mo forúkọ yọ ní bèbí kí n gbogbo ilé ẹkú ilé ẹ̀ka lọ.
Ẹ káalẹ́ sà. Ẹ jọ̀ọ́, ẹ bá wa pa tap, ẹ ṣá gbogbo ẹ̀yin tẹ́ send gift, mo dúpẹ́ o. Ọwọ́ yín kàn sàlẹ̀ àpò ẹgbọ́n sà.
Ìyá oníbi tí brọ́dà mi àti àwọn ọmọ ẹjọ́ ṣe kékeré, forúkọ wọn kì í. Orúkọ yẹn bèbí yẹn bí orúkọ gidi ni bèbí.
Ìyá oníbèbí.
Ìyá oníbèbí.
Orúkọ pọ̀ bí o, màá ka orúkọ kan, wọ́n ní kí n sọ fún bọ̀dá wa pé máa kà á lọ, màá kà á fún.
Wọ́n máa rí pé níjọ́ kìíní àná, níjọ́ tí bọ̀bọ̀ yìí kan wá tó lóun ọmọ fìdí. Ṣé ẹ̀ tó lóun ọmọ fìdí ọ̀tẹ̀?
Ẹ má bínú o.
Tó ní Wàsíù, sorry, no respect for àwọn àgbọ̀n ní Wàsíù. Tó lọ́ọ́ kú Wàsíù, ọmọ fìdí ọ̀tẹ̀ ní you understand.
Mo wà ń bí.
Ó ń gbúrò kúrò mi lójú, ṣùgbọ́n kò sí nǹkan tí mo ṣe. Ní ìgbà yẹn ṣe pé ẹnìkan ò kí mọ̀ tán, ojú ẹnìkan ò kí ń gbàdé, èèyàn ló ń jẹ́jọ́ mọ́. And on the other side of it, jẹ́ ká fi tún mú léyìnbó, no one's an island.
Bẹ́ẹ̀ni.
That's it. Ó jẹ́ kí èmi náà tún rìn síta láti tún ṣe ọ̀pọ̀lọpọ̀ wádìí ọ̀pọ̀ náà tó lọ sí i. Torí ẹ̀ náà fi máa ń ní ìtàn orílẹ̀. Kò sí nǹkan tó tí gbogbo wa bá ṣèwọ́de lọ. Ṣẹ́ǹgẹ̀t.
Làgbọ́ ayé.
Ẹni tí ò bá ti ẹjọ́ rẹ̀ ti fẹ́ ju ọdún bá fẹ́ ju kókó, òun ló máa pàtó kíkọ́.
Bẹ́ẹ̀ni.
Now, irú bọ̀bọ́ ní ìsìn, nǹkan tó ń mọ̀ òun sọ. Torí pé ó ti ń rí bọ̀dá, ó ti ń rí ọkùnrin Wàsíù gẹ́gẹ́ bí ọba bàbá. Bàbá òbí òyìnbó bàbá àfẹ́ bàbá ti ń rí wọn bẹ́ẹ̀. Níjọ́ kó máa sọ pé kẹ̀lẹ́ ni ṣẹ̀rí pé ìjọ àwọn. Àwọn ọmọ jẹ́ pé mo tó fẹ́ ọ̀rọ̀ kan, mo ti kọ́ tiẹ̀ short, mi ò jẹ́ kó sọ, mo lè sáré tẹ̀ ìbẹ̀yẹ up. Mo ṣe fíìmù fún ni torí pé kí ọ̀rọ̀ tó máa sọ tó máa dà máa tẹ̀lé kékeré tí ò ní padà yẹn mẹ́ta kókó bá wò sọ. Òun ló jẹ́ pé in most cases nǹkan tí mi bá ti mọ̀ mi ò sọ, mo máa ń lẹ̀ ni. Bọ̀ tí bá ti mọ̀ tí mo ṣe wádìí ẹ̀ dáadáa tí mo ti mọ̀, àkómọ nira kẹ́ni tó wá finger brain yẹn. Ṣẹ́ngẹ̀tì. Mi ò ní bá jiyàn tó lọ́mọ fìdí pọ̀ tẹ̀lé. Ṣùgbọ́n nígbà tí wàá lọ tí mo tún lọ ṣe ọ̀pọ̀lọpọ̀ wádìí ìwádìí ìwádìí, níṣẹ́ ló fẹ́ dàbí ọ̀sẹ̀ yẹn pé mi ni mo pe bàbá lóhùn nǹkan tí mo lọ́gbẹ̀ẹ́ ni wọ́n jẹ́ ká sọ̀rọ̀ tí mo download everything. Wọ́n máa ní pé before kọ́ bọ́ bọ́ wa, mo ti sọ fún yín kì í ṣe ọmọ Ìjẹ̀bú.
Bẹ́ẹ̀ni.
Kì í ṣe mo ti sọ dáadáa. Mo ti sọ before pé máa gbé wá sí ìlọ court. Mo lè sọ pé tó bá dé court, mo náà máa fìdí ẹni. Mo ti sọ gbogbo ẹ̀ tó ṣẹlẹ̀ lọ sọ. Ó wá dàbí gbẹ̀ ṣe ń ṣẹlẹ̀ yìí. To be honest with you, strange sí mi. Strange. Gbogbo ilé lèmi tí mo ti fún sí ilẹ̀ mo ti ló máa ṣẹlẹ̀. John, nǹkan tí mo mọ̀, àwọn ìwádìí mi mo tún ṣe tí mo tún mọ̀ mọ́ mọ́ mọ́. Wow, ẹ jẹ́ kí n wá kà sórí ìbéèrè tẹ́ béèrè. Ẹni ṣe olórí ọmọọba tó máa ń jẹ ọba.
Bẹ́ẹ̀ni.
Ní ilẹ̀ Ìjẹ̀bú, kò sí nǹkan tó lórí ọmọọba tẹ́lẹ̀tẹ́lẹ̀. OCMB, bàbá Ọ̀túnba Ṣùbòmí, àwọn ní àkọ́ olórí ọmọọba níjẹ̀bú Òde. Ló dẹ̀ ní nǹkan tó gbé wa. Jọ́ tí bàbá Ọ̀túnba Ṣùbòmí tí wọ́n jẹ oyè Olórí ọmọọba tí bàbá wa Àwùjalẹ̀ àfi ọ̀nà wọn gbé máa fẹ́ lórí ọmọọba. Wọ́n nìkan ló joyè ńgbà yẹn o. They are like 50 to 51 people tó joyè lọ́jọ́ kan lọ́wọ́ bàbá wa Àwùjalẹ̀ àná. Gbogbo Akilẹ̀ Ìjẹ̀bú ní títì, kì í ṣe Ìjẹ̀bú Òde nìkan. Ó dẹ̀ ní nǹkan tó bọ́rọ̀ yẹn, ó dẹ̀ nǹkan tó bọ́rọ̀ yẹn wá. Tí huge amount of people like that now coronated ní one day. So understand? So ibi tó ní ọmọ bá ti jáde nìyẹn. Jẹ́ pé
Ṣé ẹni tí ó jẹ́ olórí ọba ṣó máa ń jẹ ọba?
Òun náà ni mò ń ṣàlàyé bọ̀ díẹ̀ díẹ̀. Tó má bàa wà tó mo béèrè ní ìta tó yẹ kí n tó sọ òun ṣe ráyè lọ́dọ̀ ẹ̀. Tó bá jẹ́ wípé lórí ọmọ bá jọ oyè ni, nígbà tí Ìbáṣubùnmi Balógun Ṣùbọ́mi Balógun ti wọ́n á lọ mú àwọn ìdílé tó ń jẹ́ á lọ mú ìwà ní pẹ̀lú mọ̀yì ìjọ tó máa jẹ́, ṣùgbọ́n kò kì í ṣe ìlú. Tí oyè kan wà tó àwọn oyè kan wà jẹ́ pé kábíyèsí Àwùjalẹ̀ tí wọ́n jẹ. Àwọn ọba wà jẹ́ kábíyèsí Àwùjalẹ̀ ló mú wọn jáde tí wọ́n fi wọ́n ṣá. Which I mentioned, but I'm not going there tonight. Wọ́n tún tó di pé wọ́n ní tábà tún ṣojú àwọn náà tún wá fún tí wọ́n fẹ́ fún wọn ní kóòtù ẹ̀yìn ẹbí sí ètò ìdíkà má pa wọ́n. Ṣe get?
Yes, sir.
Now,
Àti pé ṣé orí adé máa ń sùn ta ni? Tó bá jẹ́ yìí, ṣé orí adé ó máa ń sùn ta?
Nílẹ̀ Yorùbá, orí adé ò kì í sùn ta gẹ́gẹ́ bí a ṣe gbọ́, gẹ́gẹ́ bí wọ́n dẹ̀ fi kọ́ wa. Orí adé ò sùn ta. Tí wọ́n olórí ọmọ wa bí àtọ́ bá ní wọ́n fi jẹ oyè tán àbí yòókù, ẹ wò táwọn Toyota mọ́tò tí wọ́n ṣe end of discussion. Bẹ́ẹ̀ tó yẹ wọ́n tún ṣe discussion continue. Àbí?
Bẹ́ẹ̀ni.
Òun náà ló ní fún oyè tán, oyè kù, olùmọ̀ọ́ba olórí tán àbúyè kù lóun fẹ́ gbà. Nǹkan tó ṣokùnfà bọ́kú tábọ́kú fi ń ju ìjọba lọ ní ló fi ń di gidi ní gbogbo ìgbà yẹn tábọ́kú wà ní ipò lókè ìjọ tó bá ti kú ìwọ náà ti pọ̀ automatically death, automatically ọjọ́. So ẹ máa wò kó jẹ ọgbà yìí bá fẹ́ jẹ tó bá ti kú lòun náà. Ọ̀rọ̀ tó olórí ọmọ ọba kì í ṣe ìpínlẹ̀ Yorùbá.
Bíyèsí.
Lẹ́ẹ̀kejì ń bẹ̀rẹ̀ tẹ̀ sórí adé bó ṣe gbọ́ wa ní orí adé òkè ṣe ta ṣe gbọ́. Ibi tá a ní problem tí kí ẹni dà wá rú fi wọ́n lójú pé wọ́n ń gbọ́ láti máa kọ́ ọ̀rọ̀ exchange. Fẹ́ máa kọ́ sọ̀ inú èjì wa. Wọ́n wá mú ti irun India káàkiri ti Yorùbá. Wọ́n wá mú ti Pakistan kágbé yẹn náà wá foreign exchange ń dá wà lálẹ́.
Ẹ ṣé gan sir. Ẹ ṣé.
Ó kú wọn lákòókò béèrè mi tẹ̀ béèrè tí mo ti dá òun yàtọ̀ ní village.
Mo ní pé wọ́n ní pé ẹ ti láwọn ti bàbá. Because ẹni tí yàtọ̀ sí nǹkan tí a gbọ́ ẹnu Balógun Èkó yìí, another brother pè mí fi ń sọ fún èmi pé kí n béèrè pé ṣó possible kí èèyàn jẹ́ ọmọ ọba tó tọ́ sí oyè, tó tọ́ sí ọba, ṣé ọmọ fi ọba jẹ́ oyè nínú ìlú tí a ti bí ni? Ó ní kí n béèrè.
Ẹ ṣe. To be honest with you, ọba ò ní oyè kankan nílùú tá a ti bí.
Okay, this is right.
Most especially tó bá jẹ́ ọmọ tó bá ní
Mo jẹ́ pé ọmọba.
Ọmọọba kò ní jẹ oyè nínú ìlú tá a ti bí. Kódà ó rí à ó slim, kí lorúkọ ẹ̀, ó slim gan. Gẹ́gẹ́ sì pé ó máa gba oyè níta gan, ó slim. Torí ọmọ ọba lọ gbọ́rọ̀ ẹgbẹ́ òwe wọn lọ́ba ọ̀kún gbàgbọ́n bí ẹrú. Ọmọ tó máa jẹ́ ṣàmú kékeré tí máa ṣẹnu ṣámúṣámú. Ṣé ń gẹ̀ẹ́tì? Á ti láì tí máa rí àwọn ọlẹ́ látàrí. Kò sí nǹkan tẹ̀lé fún láyé nípa ọba ò ní.
No, wọ́n ní kàtẹ́ ló lọ jẹ, wọ́n lè fi jẹ nǹkan kan níbọ̀ nínú ìlú ibi tá ti bí.
Tó bá wá
Tó yẹ pé kó jẹ́ òun ló yẹ kó jẹ ọmọ ọba tó tọ́ sí ọba.
Láyé.
Ó sì jọ wa.
Ló dífá fún ẹ̀mí ló dífá fún Fìdípọ̀tẹ̀. Fìdípọ̀tẹ̀ spread gbogbo lọ káàkiri. Irú Mólípà ní ìsìn, Mólípà Àwùjalẹ̀ àná ló uplift Mólípà sí ọba baálé wọn. And Mólípà, àwọn Mólípà náà, àwọn náà ní Fìdípọ̀tẹ̀. Ẹ ti understand?
Gbọ́.
Fìdípọ̀tẹ̀ náà ní
Àgbọ̀yé. Ẹ jọ̀ọ́, ẹ bá wa power tap, kẹ́ share, kẹ́ gbé live síwájú. Ẹ bá mi gbé live yìí ju báyìí lọ.
Àǹtí Maureen, mo fẹ́ add nǹkan kan sí kan tí aṣíwájú sọ. Ṣé gbogbo tó ń jọba yẹn, wọ́n ní olórí ẹbí. So ìdílé kọ̀ọ̀kan yẹn náà máa ní ọmọ Olórí ọmọ ọba.
Ọmọ oyè.
Tẹ́ bá jọ ọmọ
Ẹ jẹ́ àgbé kìdé 10,000. Ẹ bá mi power tap bẹ́ẹ̀ fẹ́ ká close ni.
So ṣe rí, tó bá di ọmọ ọba yẹn, kò míì ló máa wá di tó tẹ̀ ṣe pé tó time fún family wọn kọ́ jọba. Bí ẹni yẹn ló máa wá jọba. So yẹn báyìí now, for example, àwọn fi ṣe bọ́n ṣe àwọn náà ní sè ṣé àmọ́ pé olórí ẹni tó fi ṣe olórí wọn lọ́wọ́ báyìí ní kò contest fún ọba.
Ọba Awùjalẹ̀ oyè.
Kò contest fún ṣe ẹ jẹ́ kí n sọ sí ẹni tó ń contest lọ́wọ́ is a physician, very educated man.
Ẹ Adeleke.
Ṣé ẹ máa ṣe ẹ ti rí nǹkan tí mò ń try to sọ yẹn? Jẹ́ kí n fẹ́ lùbáyìí kan sọ.
Alájà akínyìn o, fi yín mo kí yín gidi gan ni o. So ṣáà pé ẹ máa lọ sí ààfin báyìí, ó ti ń yẹ o.
Kò yẹ.
Wọ́n yìí lọ ìyàwó brother.
Aṣíwájú.
Mo kì í.
Olùlẹ̀ kò yẹ.
Olórí Awùjalẹ̀ yìí.
Kí ẹ farabalẹ̀, ẹ má gbọ́.
Wọ́n ní kẹ́ lọ fọkàn balẹ̀, èsì kò sí èsì kó
Ẹ lọ fọkàn ẹ wo, mo kọ́kọ́ fẹ́ kọrin.
Ó yẹ ẹ̀kọ́.
Èmi la ò ní yọ̀ sí.
Àyàwó wa.
Èmi la ò ní yọ̀ sí. Bá a ṣe fẹ́ Bẹ́ẹ̀ náà lọ.
Sàmọ́rìn. Sàmọ́rìn.
Lórí ọ̀tọ̀ ọ̀dà lórí platform yìí o.
Brother mi, mo wọ̀gbó.
Ó sọ́ọ̀nù ni.
Aṣíwájú, farabalẹ̀. Ṣe rí, mo ti rán wọn ní rẹ̀kẹ̀. Ilẹ̀ tí mo máa lò ó máa yàtọ̀.
Ẹ wá bá wa tap o, gbogbo ẹ̀bùn nílé tó kó o.
Ṣe rí, ẹ ṣe rí, jokes apart, Ọlọ́run fẹ́ help bá wa sí.
Kejì ẹ kọ́ wa.
Ẹ Ò ṣe ẹ ṣe ìyá mi. Ó ṣe rí, wọn ní ọmọ tó sọ lẹ́nu.
Ó sàpò ìyàkọ́.
Ó sọ àpò ìyàkọ́. Ẹ ṣe rí, poverty ó máa ń jẹ́ kí nígbà míì, ó máa ń jẹ́ kí ẹlòmíì kó
Kí ni opinion titi yín? Torí pé opinion titi yín ló matter jù. Ẹ drop ẹ nínú comment section. Ẹ dẹ̀ má gbàgbé kẹ́ tẹ subscribe button. Ó dìgbà.